Lẹ́nu bíi ijọ́ 3 yìí, ìgbà tó di pọ́rọ̀ àwọn ọmọ Ìgbò ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, kò ṣẹlẹ̀, tó ní kálukú à ń sọ oríṣiríṣi ẹ̀, tó di pé ẹ lọ́ mọ́ dìbò fún lágbájá, ẹ lọ ṣe kíní kan, táwọn èèyàn sáré lo propaganda yẹn, opportunity tá a dẹ̀ mọ̀ wípé kò possible. Ìgbò kankan ò lè gbèkó, kò sí anybody tó lè gbèkó. Ilẹ̀ Yorùbá ni, and it's very clear. Now, lẹ́tà kan wà lórí social media tó ń trend káàkiri. Lẹ́tà ni ó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí káàkiri. Ẹ̀yin kan ti lè rí ọba kan nípínlẹ̀ Èkó náà ni. Mo fẹ́ ká farabalẹ̀, omi ò wá ṣẹlẹ́yàmẹ̀yà lónìí o. Ó ní nǹkan kan tí mo fẹ́ mú jáde nínú tí mo fẹ́ ṣe o, because ẹlòmíì bá ti àwọn tó ti gbọ́rọ̀ yẹn tẹ́lẹ̀, wá wò pé ó tún wá fẹ́ preach ẹlẹ́yàmẹ̀yà. Ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kọ́ yìí. Mi ò wá ṣẹlẹ́yàmẹ̀yà. Me, I just want to do my own program, kí n mú àwọn nǹkan kan jáde nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn. Mo wá rí lẹ́tà yẹn. Lẹ́tà yẹn ó ń káàkiri, ó ń trend káàkiri ìgboro, ó káàkiri orí social media, níbi tá a ti rí wípé ọba kan nílùú Èkó, nípínlẹ̀ Èkó yìí náà ni, ní Lagos, wọ́n ní wọ́n yọ baálẹ̀ kan lóyè. Lẹ́tà yẹn náà máa fi hàn wá, kó mọ́ dàbí pé mò ń parọ́ fún wa, pé wọ́n ní wọ́n rọ baálẹ̀ kan lóyè, wípé àwọn ti terminate appointment táwọn fún un as a baálẹ̀ ìlú kan. Now, ìgbà tán wá ní wọ́n yọ lóyè, lẹ́tà yẹn wá káàkiri, oríṣiríṣi àwọn èèyàn wá ń sọ èrò tiwọn. Ṣùgbọ́n ẹ mọ̀ pé bí mo ṣe máa ń sọ pé ilé ayé bí ìlú gángan ló ṣe rí, yóò kọjú sẹ́nìkan, yóò kẹ̀yìn sẹ́lòmíì. Ojú tí gbogbo wa fi máa ń wọ̀rọ̀, ó ṣe kíni, ó yàtọ̀ síra wọn. Torí ẹ̀ ló jẹ́ kí n pòwe yẹn wípé amúkùn ẹrù ẹ wọ́, amúkùn lókè lẹ̀ ń wò, ẹ wò sàlẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ wípé ìṣòro tí Yorùbá ń fèsì lọ́wọ́lọ́wọ́, gbogbo àwọn tí wọ́n pera wọn ládarí, gbogbo àwọn tí wọ́n pera wọn ní ọba, mi ò tó bú ọba o, kádé ó pẹ́ lórí o, ṣùgbọ́n bí tó tọ̀rọ̀ bá ti yẹ ká sòótọ́ ọ̀rọ̀, we have to say it. Wọ́n ti kùnà, wọ́n ti já ìran Yorùbá, wọ́n ti já wa kulẹ̀. Àwọn olóṣèlú já wa kulẹ̀. Gbogbo àwọn tá a rò wípé ẹni a ní ó fúnni lẹ́yìn kíni lẹ́yìn, kìkì ẹ̀gún ló ṣe kíni ló fi ọwọ́. Lẹ́tà yẹn leléyìí. Wọ́n wá kọ́nù lẹ́tà yẹn pé arọ́ kíní kan ló yé o, arọ́ kíní kan ló yé o, a ti ṣe kíní kan o. Ìgbà tẹ́ ẹ bá wo lẹ́tà yẹn dáadáa, ẹ rí i pé ẹni tí wọ́n ní wọ́n fi jẹ baálẹ̀ níbẹ̀ yẹn, ọmọ ẹ̀yà bòmíì ní tí ìsọmọ Yorùbá entirely. Ó níbi tí mò ń bọ̀. Bí mo ti sọ síwájú pé I'm not here to láti máa sọ̀rọ̀ against ẹ̀yà kan, but àwọn tiwa làwa fẹ́ sọ̀rọ̀ sí. Now, gẹ́gẹ́ bí èmi ti jọ́mọdé tèmi, bí mo ṣe gbé láàrin àwọn àgbàlá tí at least aláwọn bàbá àgbàlagbà gbé lóko, a mọ bí wọ́n ṣe ń ṣètò ìlú. Ṣùgbọ́n ńgbà tí ọ̀rọ̀ olóṣèlú dé sí, tó di pé nǹkan ò fẹ́ lọ bí wọ́n ṣe plan, ok, wọ́n wá rò pé ok yà, wọ́n ní wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ gbèkó, wọ́n fẹ́ ṣe kíni. Mo mọ̀, mo rò pé òun ló bí lẹ́tà yìí, òun ló bí lẹ́tà yìí wípé wọ́n terminate appointment ẹni yẹn gẹ́gẹ́ bí traditional baálẹ̀. Ṣìbẹ́yìn náà ti rí àjèjì òkèrè pa military kìíní kan zone lágbègbè ibìkan ní Lẹ́kí lẹ́kọ̀ọ́ yìí náà ni wọ́n ti fẹ́ ní ìyẹn jẹ́ baálẹ̀. Wọ́n wá ní wọ́n terminate ẹ̀. Now, ìbéèrè kan tèmi wá fẹ́ béèrè ni wípé ṣèbí nílùú yẹn, ṣèbí àwọn àgbààgbà kan wà ńbẹ̀ tí wọ́n jọmọ Yorùbá? Ṣèbí kó tó di pé wọ́n máa approve baálẹ̀, kán tó gbọ́ pa àṣẹ lé lọ́wọ́, kán tó fún ní ìwé pé ìwọ gangan ni baálẹ̀ ń tòótọ́ o, ṣe bó láwọn ìdílé tí wọ́n sáyìn sí? Ṣé bí ìjọba máa gbé yẹ̀wò? Torí ẹ̀ ló jẹ́ kí n sọ wípé amúkùn ẹrù ẹ wọ́, amúkùn nísàlẹ̀ lẹ̀ ń wò, àbí òkè lẹ̀ ń wò, ẹ̀ wò sàlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn baálẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọba ni wọ́n ti ta Yorùbá, ni wọ́n ti ta ìran Yorùbá nítorí ohun tí wọ́n fẹ́ jẹ. Ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti ta Yorùbá. Wọ́n ti gbàgbé ọjọ́ ọ̀la, wọ́n ti gbàgbé òwe táwọn bàbá wa pa wípé bóní ti rí, ọ̀la ò rí bẹ́ẹ̀, ló mú baba aláwo dífá ojoojúmọ́. Ṣùgbọ́n torí àtẹnujẹ, ẹ bá ń bi wọ́n léèrè, ṣé kò sí àwọn Àgbààgbà ìlú àwọn ọmọ Yorùbá ń bẹ̀ yẹn, ẹ get, tó fi wá di pé àtọ̀húnrìn wá ni wọ́n fi ṣe kíni, ni wọ́n fi joyè. Ah, ó dùn mí. Ìkan wà nínú àwọn èèyàn wa láti orílẹ̀-èdè Germany tí wọ́n fẹ́ dá sétò lónìí. Yes, inú mi dùn. Ok, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹ sáré fún mi ní ìṣẹ́jú kan kí n fi sáré bá wọn sọ̀rọ̀, bóyá wọ́n máa lórí ọ̀fẹ́. Ó ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣíà pẹ̀lú wa. Ètò tòní máa lágbára gan. Ẹ máa bá mi pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa ń bọ̀.
Àràbà tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Ok, ẹ ṣeun ẹ̀yin èèyàn wa. Lórí ọ̀rọ̀ lẹ́tà yìí, gbogbo ala máa jọ sọ̀rọ̀ lé lórí. Mo rò pé at least we should be able to see it. Ó yẹ ká rí dáadáa. Ẹ wàá mọ tó fọ́nì, ìgbà tó wá di pé ọ̀rọ̀ olóṣèlú tó ló di pé àwọn ẹ̀yà bíi wọ́n láwọn ò dìbò fún APC, ó wá di pé à ń kọ àgbà yẹn la wá rántí pé ẹni tá a mọ̀ fi joyè kì í mọ̀ ṣe Yorùbá, ẹni tá a mọ̀ fi jẹ baálẹ̀ kì í mọ̀ sára wa. Ṣe rí wípé amúkùn ẹrù ẹ wọṣẹ́, ìsàlẹ̀ là ń wọ àwòké àbí òkè là ń wọ àwòsàlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti kó ìran Yorùbá sínú ìyọnu torí nǹkan tí wọ́n fẹ́ jẹ, torí personal ambition ara wọn. Tẹ́ bá ní ká wò dáadáa, ká jókòó, ká jọ ronú dáadáa lórí gbogbo problem tí Yorùbá ń fèsì, àwọn wo ló kó wa sí? Àwọn olóṣèlú, àwọn àgbààgbà, àwọn ọba, àwọn ló kó wa sí. Mo tún wá ń bọ̀ now lórí ọ̀rọ̀. Tẹ́ bá wo topic yẹn, ẹ rí i pé nǹkan méjì ni mo kó papọ̀ síbẹ̀. Mo sọ̀rọ̀ lórí wípé ECOWAS court, bẹ́ẹ̀ ni ẹjọ́ tí àwọn ọmọ Yorùbá pé orílẹ̀-èdè Nàìjíríà ní ECOWAS court, ECOWAS court ti dájọ́. Mo mọ̀ pé ó possible kọ́pọ̀lọpọ̀ má ti rí ECOWAS court, wọ́n ti ṣe kíni, wọ́n ti dájọ́. Kí wá lé kí lẹ ECOWAS, kí ni wọ́n sọ? Ẹ rí i pé ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé mi dáadáa, èmi jẹ́ kan nínú àwọn tó yẹ pé unity lèmi ń preach. Ẹ lè rí mi kí n máa gbéyàn kan ṣépè tàbí kí n máa takò èèyàn kan. Mo dẹ̀ máa ń sọ time from time wípé nínú ìṣọ̀kan òun làṣeyọrí wà, wípé nínú ìṣọ̀kan láti lè débi tá a fẹ́ dé, wípé nínú ìṣọ̀kan ní ìrìn àjò wa fi lè yá. Ṣùgbọ́n it's unfortunate pé oríṣiríṣi group láti rí. Àwọn kan wà, wọ́n kóra wọn jọ, ẹgbẹ́ elépè ni wọ́n, ẹgbẹ́ elépè. Ẹ lè rí wà ọmọlúwàbí kankan lára wọn ń bẹ̀. Yes, you can never see ìwà ọmọlúwàbí lára wọn, torí ń tán gbé lọ́wọ́ ni pé wọ́n gbé lágbájá ṣépè, wọ́n gbé tàmẹ̀dò ṣépè, àgbàlagbà gan wọ́n á gbé ṣépè, wọ́n á sọ̀rọ̀ ságbàlagbà yàmùyàmù ntí ò sì sínú àṣà Yorùbá. Ṣe mọ̀ wípé n tó ń já wa kulẹ̀ rèé, òun náà látún wá gbé lọ́wọ́, òun náà lálá fẹ́ gbé lọ bí tá à ń lọ. Ṣé ó lè, ṣó lè work? Ṣó lè work? Kò lè work. Àwa tá à ń pariwo pé ẹ jẹ́ á come together, ẹ má jẹ́ á bára wa jà, pé ìbára wa jà wa kò sérè ń bẹ̀. Ẹlòmíì ní ẹgbẹ́nu sọ́hún ẹ, bàbá kíní kan ẹ̀rí tó ṣe ni, bàbá kíní kan ẹ̀rí tó ṣe ni. Sọ ìwọ tó ń sọ̀rọ̀ gan sọ́wọ́ rẹ mọ́, ṣé wọ́n gun ò lẹ́bọ lẹ́rù? Let's just be sincere with ourselves. Ṣé wọ́n gan, ṣé o ò lẹ́bọ lẹ́rù? Ìwọ tó ń gbéyàn kan ṣépè, ṣé èpè yẹn, ṣé kìí sórí ẹ ló ń padà bọ̀? Ṣó ò ti dìtẹ̀? Ṣó ò ti sọ̀rọ̀ lẹ́yìn? Ṣó ò ti fàrìn àjò yìí sẹ́yìn nípa reactions ẹ, nípa ìwà tó ń wù, nípa gbogbo n tó gbé lọ́wọ́, nípa gbogbo propaganda gbogbo tó gbé lọ́wọ́? Ṣó ò ti fàrìn àjò yìí sẹ́yìn? Ṣùgbọ́n it's unfortunate, àwọn gangan la máa wá rí tán wá jẹ́gbẹ́ ilé pè.
Wọ́n á sọ̀rọ̀ ságbàlagbà yànfùnyànfùn, wọn kàn tiẹ̀ kí ẹ̀. Ẹ wá wo ibi tó bá wa dé náà. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ECOWAS court. Kí lẹ ECOWAS court, kí ni wọ́n sọ? ECOWAS sọ̀rọ̀. Ìdí nìyẹn táwa fi ń pariwo tipẹ́tipẹ́ pé ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ á kóra wa jọ pọ̀. Ìrìn àjò tá à ń rìn àárín rí. Ẹni tẹ́ ẹ bá ń tẹ̀lé mi dáadáa, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ, mo lè tẹ́ ẹ bá jí mi lójú oorun, I will still be repeating it, pé ilé kan kọ́ náà ti bí wa. Upbringing tá a ní ó yàtọ̀, àdúgbò tá a gbé dàgbà ó yàtọ̀. Ṣùgbọ́n ẹ gbọ́, kàkà tẹ́ ẹ máa fi gbọ́ èébú, ọ̀tẹ̀, yamayama, oríṣiríṣi la wá ń rí, oríṣiríṣi là ń rí. Now, ẹ máa wá rí impact gbogbo ìgbésẹ̀ yẹn n tó ti cause fún wa, torí ilé ẹjọ́ ECOWAS wọ́n sọ̀rọ̀ lórí ẹjọ́ tí wọ́n pè. Máa kà fún wa, máa kàn wo àwọn nǹkan kan tí mo bá lè kà, tí mo lè yọ díẹ̀ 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 fún wa ńbẹ̀. Máa kà fún wa. Ilé ẹjọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ìgbà tí mo wá wo gbogbo n tí ilé ẹjọ́ sọ ní tèmi, mo wá rí wípé àìrìnpọ̀ ọmọ ejò wa ó ti fìyà jẹ wá. Kí ni mo pè é? Àìrìnpọ̀ wa ó ṣe kí ni? Ó ti fìyà jẹ wá. Division tá a dálẹ̀ ó ti jẹ́ ká bàrìn àjò jẹ́. Division tá a dálẹ̀ ó ti jẹ́ ká lose focus. Division tá a dálẹ̀, ẹ mọ̀ pé àwọn àgbààgbà máa ń pòwe kan wípé tí ọmọdé bá ń gégi nígbó, wọn láwọn àgbà ṣe kí ni? Wọ́n mọ ibi tó máa wó sí. Èmi ò ṣàgbàlagbà, ṣùgbọ́n kó tó bí òwe lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ̀ ń bẹ́ ń bí. ECOWAS court sọ̀rọ̀. Adájọ́ ọmọ Yorùbá kan tiẹ̀ ládájọ́, ẹni tó lead panel àwọn mẹ́ta tí wọ́n jẹ́ justice tí wọ́n wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, Dúpẹ́ Atókì, ọmọ Yorùbá ni. Ṣùgbọ́n kí ló sọ? Ẹ rí i pé tó fa defeat nílé ẹjọ́ yẹn ni wípé torí pé àfìmọ̀ṣọ̀kan, torí pé àṣẹ kíni, torí pé àfìmọ̀ṣọ̀kan. Ìdí nìyẹn tèmi fi ń pariwo láti ìbẹ̀rẹ̀ wípé divided we fall, only united we stand. Pé tó giri wa, ògiri wa ti lanu, aláǹgbá máa wọbẹ̀, ó ti kọ́lé bẹ́ẹ̀, ó ti ń ṣèyí tó wù ú mẹ́. Ìgbà táwọn adájọ́ yẹn tó máa gbé ẹjọ́ wọn kalẹ̀, àwọn wo ni wọ́n gbé, ni wọ́n ka orúkọ wọn gẹ́gẹ́ bí olùpẹ̀jọ́? Olùpẹ̀jọ́, wọn ní Risikat Badmus, ara àwọn olùpẹ̀jọ́ ni. Adémọ́lá Fálétí, ara àwọn olùpẹ̀jọ́ ni. Yẹ́misí Fádáhùnsí Ògúnlànà, ara àwọn olùpẹ̀jọ́ ni. Bákan náà, Àdìgún Mákànjúọlá, olùpẹ̀jọ́ ni. Ẹ wá gbọ́n tí ilé ẹjọ́ sọ ni. Wọ́n ní àwọn tí wọ́n pẹjọ́ yìí, wọ́n ní wọ́n ní àṣẹ láti wá represent Yorùbá, wípé ìgbà tí wọ́n ń proof gbogbo ẹjọ́ wọn, àwọn rí wípé kò sí any point. Àbẹ́ẹ̀gbọ́, àwọn ò rí any backup wípé gbogbo ọmọ Yorùbá ló fọwọ́ sí i pé kí wọ́n wá ṣe kíni, kí wọ́n wá represent àwọn nílé ẹjọ́. Gbogbo ọmọ Yorùbá kọ́ ló ṣe kíni, ló fọwọ́ sí i. Wọ́n ní àwọn ò rí evidence, pé kò sí evidence yẹn ńbẹ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè míì wà ńbẹ̀. Ìyá yẹn nìkan tó jẹ́ lead counsel yẹn, Atókì yẹn, òun gangan ló jẹ́ ọmọ Yorùbá tó wà ńbẹ̀. Wọ́n wá sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ síwájú, wọ́n sọ sẹ́yìn pé tó bá jẹ́ pé tòótọ́ ni gbogbo wọn wá gbẹnu Yorùbá, ni wọ́n wá jẹ́ representative Yorùbá, wípé gbogbo ẹ̀rí tó yẹ káwọn ó rí, wípé àwọn ò rí, pé automatically iṣẹ́ tara wọn náà wá ṣe kíni ni wọ́n wá jẹ́. Ṣé ti rí bí division cause wa dé? Reason nìyẹn tó a fi wá lóríṣiríṣi group. Àwọn nǹkan kóra wọn jọ, àwọn ní ti lágbájá. Tẹ bá rí wọn tán bá bẹ̀rẹ̀ program, èpè oríṣiríṣi lẹ́mọ̀ gbọ́n bẹ̀. Ẹlòmíì tó bá bẹ̀rẹ̀ program tiẹ̀, ìgbẹ́ ṣe ń ṣépè ní ó mọ̀ bú lágbàtàmẹ̀dò. Bó ṣe bí tibí náà bá bẹ̀rẹ̀ tiẹ̀, bó ṣe ṣe kinní kan ní ó mọ̀ bú ṣe kinní kan. Even irú àwa ẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ program ń sìn, àwọn kan ó mọ̀ pè wá wọlé, wọ́n á máa send message. Tẹ bá máa ń wo under àwọn comment wa, ẹ máa máa rí wọn. Wọ́n á sáré máa gbé àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ tá a kàn tiẹ̀ sọ tí ò ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ, wọ́n á máa gbé wá, wọ́n á máa fẹ́ máa defend àwọn èèyàn kan.
Ṣé bẹ́ẹ̀ ti rí ibi tí division tó bá wa dé? Ilé ẹjọ́ wá ní pé ìgbà táwọn ti wá wo gbogbo ẹ̀, táwọn ò rí proof wípé Yorùbá ni wọ́n wá ṣe kíni, ni wọ́n wá representative, ni wọ́n wá represent, wípé automatically ẹjọ́ yẹn pa àwọn ṣe kíni, àwọn dànù, àwọn dà á tàbí omi ìsanwó. Àwọn ṣe kíni, wọ́n láwọn dà á ta bí omi ìsanwó. À ń pariwo torí ẹ̀, tẹ́ bá rí yẹn kan tó jáde ń sìn tó sì ń preach division, ẹ ti mọ̀ pé irú àwọn yẹn, they are the enemy of Yorùbás. Ṣé ní gbogbo àwọn tẹ́yìn ń wò wípé àwọn gangan ní kíni ẹ̀, ṣe rí, èmi kọ́ ni màá sọ̀rọ̀, àkókò ni ó fojú wọn hàn. Èmi ò ní bú èèyàn kankan tàbí kí n máa tọ́ka sí èèyàn kan pé ẹni ló bà Yorùbá Nation jẹ́, ẹni gangan ní kíní kan. No, I will not do that. Mo mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn, àwọn kan against mi lórí aspect yẹn wípé ó yẹ kémi ti jáde, kémi ti mo kàn ti àní mo rọ́jọ́ kan téèyàn kan tó send message sí mi, ó ní èmi dúró sórí fence, ó yẹ kémi ti jáde, kémi ti condemn ẹni báyìí, kémi ti condemn ẹni báyìí. Who am I? Ṣé mi ṣé judge ni mi ni tèmi ó ṣe mọ condemn èèyàn? Ẹ gbọ́ nǹkan tí bàbá wa sọ, táwọn bàbá wa sọ ni wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún, wọ́n lọ́jọ́ kan lóòótọ́ máa bá. Àkókò dẹ̀ ni ó fojú gbogbo tá à ń sọ yìí, àkókò ló máa fi hàn. Ó lè máa parọ́ lọ fún wa for 20 years. Tó bá yá gan, ò ní rí n tó máa sọ mọ́. Automatically àkókò máa fojú ẹ hàn ipa tó o kó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dàrú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bàjẹ́, àkókò máa fojú yín hàn, ìtàn ò sì ní gbàgbé yín. Ẹ̀yin ẹ wò ìyà táwọn èèyàn ń jẹ, táwọn èèyàn ń jẹ. Ẹ kàn tí ẹ wò lórí ọ̀rọ̀ owó. Just look about the ọ̀rọ̀ currency. Àwọn èèyàn lówó lákàntì, ẹ wo iye àwọn èèyàn tó kú, ẹ wo iye àwọn èèyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn. There is one broadcaster nílùú Ìbàdàn, Bàbá Bíntín. Mo mọ̀ pé gbogbo yín náà lẹ́ máa ti rí news yẹn, ó ti tó bí ijọ́ 3 ń sìn. Bàbá yẹn fẹ́ lọ, ó ní láti lọ bí iṣẹ́. Bàbá yẹn wá wò pé ok, kò sówó kankan lọ́wọ́ òun, bó ló ń ṣe fẹ́ ṣe? Ok, tóun bá ti ń lọ bí iṣẹ́ lójú ọ̀nà, Fresh FM ló ti ń ṣiṣẹ́, pé òun máa gbowó lọ́dọ̀ àwọn POS. Ńgbà tí bàbá ò dojú ọ̀nà, tí bàbá rìn lọ́lọ́lọ́, kò rí POS, kò rówó gbà. Bàbá kú òkè, kó máa rìn lọ, òun máa débi ibi iṣẹ́ tó ń lọ. Ńgbà tí ó rìn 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 rìn, bàbá ò rówó gbà. Ojú ọ̀nà ni bàbá yẹn ti ṣubú. Even wọ́n ń ṣe program lọ́wọ́, live program, wọ́n ní wọ́n ń retí bàbá pé bàbá ò dẹ̀ ń pẹ́ báyìí o, kí wá ló wà fà á? Kó tó di pé wọ́n parí program yẹn, lèèyàn kan ti ya fọ́tò, ló ti send pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, àwọn ti rush bàbá yẹn lọ sí hospital o. Bàbá yẹn ṣubú lógèdè gbẹ̀mí tó ti rìn lọ ni, bàbá yẹn dẹ̀ jáde láyé. Ẹ mọ̀ iye àwọn èèyàn tó kú bẹ́ẹ̀ yẹn. Automatically gbogbo ẹ̀yin èèyàn tẹ́yìn náà dàrin àjò irú, tẹ́ ń pretend bí ìgbà tó jẹ́ pé ẹ̀yin gangan lẹ̀ ń ṣe dáadáa, tẹ́ ń pretend, àkókò ó fojú yín hàn, ìtàn ò dẹ̀ nígbàgbé orúkọ yín. Àkókò máa fojú yín hàn. Torí ẹ̀, it's not for ẹ má expect èmi pé èmi ò wá wá bí yìí, màá máa sọ wípé lágbájá ló bàjẹ́, tàmẹ̀dó ló bàjẹ́. Àìgbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀, èmi ò ní sọ yẹn. I will never say that. Ṣùgbọ́n ẹni tó gbogbo àwọn tó lọ́wọ́ síbi gbogbo kìíní ṣe dàrú, àkókò ṣe kìíní yóò fojú hàn wọ́n. Tákòókò bá fojú wọn hàn tán, ìtàn ò wá ní ṣe dáadáa sí wọn, kò ní gbàgbé wọn. Torí ẹ̀ ló fi jẹ́ wípé gbogbo ohun tí everybody wá ń ṣe, àìtàn là ń kọ́ lẹ̀. Gbogbo programs tá à ń ṣe yìí is there. Tó bá dọ̀la, àwọn ọmọ tó ń bọ̀ tá àti ìbí, they will talk about me. Wọ́n á ṣe kí ni? Wọ́n á sọ̀rọ̀ nípa mi, wọ́n á sọ̀rọ̀ nípa tiẹ̀ náà. Ṣùgbọ́n gbogbo ohun tó ń ṣe, ìtàn ló ń kọ́ lẹ̀. Àwọn èèyàn lè gbàgbé, but internet will never forget you. Ọlọ́run gbọ́. Ìwọ lè ròyìn pé ta lórí mi, wọ́n lè rántí mọ́. I'm telling you, wọ́n máa rántí gbogbo program tó ṣe, tó rò pé bóyá àwọn míì ò ti ṣe, àwọn kan ti lọ download ẹ̀, wọ́n ti tọ́jú ẹ̀ sínú archive wọn. Torí ẹ̀ ló fi jẹ́ wípé kí n wá gbójú síta, kí n wá máa pretend, kí n máa, no, I will never do that. Ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo rí comment kan bíi pé time to right the wrongs in Yorùbá land. Bẹ́ẹ̀ ni, àkókò tí a ẹ ṣe jàre. Victor Ajílẹ̀yẹ, Lagos State, Èkó Àkété should not be allowed to be West Bank for the Igbo from kékeré. Okay, Torí ẹ̀ ṣe rí àwọn ọmọ Ìgbò tó ń sọ̀rọ̀ l'Ékòó pé kíníkan kíníkan yéyé, ṣẹ́yìn ò ti ṣe bí agbọ́ ọba kan tó sọ̀rọ̀ tó ní ibì kan làwọn ti wá l'Ékòó. Ẹ get wọ́n ní tá a bá bẹ́ràn wí, ẹja bẹ́ràn wí, ẹja kọ́kọ́ bára wa wí gan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí ètò, mú fọlọ́m̀bẹ̀ yìí, ẹ máa bá mi pín ètò yìí. Torí ẹ̀, ilé ẹjọ́, ẹnìkan sọ pé okay, ECOWAS court is a kangaroo court. Ó lè jẹ́ bẹ́ẹ̀, ó dẹ̀ lè má jẹ́ bẹ́ẹ̀, ẹ get. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo judgement ẹ̀yin, tẹ́ ẹ bá lọ ka judgement yẹn, ẹ search, ẹ Google ẹ pé recent judgement of ECOWAS court on Yorùbá Nation agitation, ó máa gbé wá fún yín. Ẹ lọ kà á, ẹ rí i pé n tó kó bá àwọn ọmọ Yorùbá ń bẹ̀ yẹn ni wípé torí àìsí kíni, àìsífẹ̀ẹ́ àti yapa síra wa. A ṣe kíni, àyapa síra wa. Kàkà tó fi yẹ ká máa bára wa gbé pẹ̀lú ìfẹ́, ká máa sọ̀rọ̀ tó lè múra wa lọ́kàn le, afẹ̀tẹ́lẹ̀ làpálàpá là ń pa. A ṣe kíni, afẹ̀tẹ́lẹ̀ à ń pa làpálàpá. N tó wá burú jù bẹ̀ ni wípé àwọn àgbààgbà kan wà táwọn ò kí ẹ̀. Torí ẹ̀, ṣe rí gbogbo tó ń ṣẹlẹ̀ l'Ékòó ń sìn, tó ń ṣẹlẹ̀ l'Ékòó ń sìn, ṣé èní ló bẹ̀rẹ̀ ni? Èní kọ́ ló bẹ̀rẹ̀. Àwọn kan ń build empire tiwọn torí personal life tiwọn pé, "Okay, I want to achieve this, I want to achieve, but tí n bá kó gbogbo àwọn people ìmọ́ra is going to help me." I get calculation ni, calculation ni. Àkókò gangan wá rèé tí gbogbo ọmọ Yorùbá wa gbọ́dọ̀ dìde. Ká ṣe kí ni? Ká dìde. Gbogbo wa, gbogbo yẹn, gbogbo wa pátá náà la rí wọn. Gbogbo wa pátá la rí wọn. Gbogbo wa, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá yìí, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ́ ń wò wá yìí, ẹ dá gbogbo wa mọ̀. Bẹ́ẹ̀ ni, èmi ò ní pọ́nra mi. I'm not saying èmi ni mo jẹ̀ ní àbí èmi ni mo ṣe kinní kan, but mo mọ̀ wípé ibi kí nǹkan da lèmi wà. Èmi ò sí níbi ká bá nǹkan jẹ́ àbí bí ọ̀tẹ̀. No, mi ò dẹ̀ ní ever báyàn wà ńbẹ̀. Mi ò ní ever báyàn wà ńbẹ̀. Ara àwọn ọ̀rọ̀ tó ń lọ nìyẹn o. Lẹ́tà Èkó, ó kún nǹkan tá a sọ̀rọ̀ lé lórí o. Wọ́n fàgbò àjòjì gèdògbò, wọ́n fi joyè, wọ́n wá sáré ń terminate appointment nígbà tó rí pé nǹkan ò sẹ́nu re mọ́. Ìkan ilé ẹjọ́ àbí kóòtù ó da ẹjọ́ nù. Wọ́n láwọn tí wọ́n wá gbẹ́jọ́ wá wípé kì í ṣe gbogbo Yorùbá ni wọ́n wá ṣe kíni ni wọ́n wá represent. Ṣe rí pálàǹgbá ti lè ògiri ti lanu, aláǹgbá ti wọbẹ̀. Ìyẹn ìkan. Now, ẹ jẹ́ kí wọ́n sí ojú òpó lẹ̀ lórí àwọn tí wọ́n ń fi àjòjì gbòdògbò tí wọ́n fi wọ́n jẹ baálẹ̀ ní o. Ìgbà tí mo rí lẹ́tà yẹn, I was laughing wípé ó ṣẹ̀ṣẹ̀ yé mi nítòótọ́ ni wípé problem tí Yorùbá ń face, Yorùbá gangan nìṣòro. Àwọn bàbá yẹn, àwọn nìṣòro. Àwọn olóṣèlú yẹn, àwọn nìṣòro, torí wọn ò ro tẹlòmíì mọ́ lú, tara wọn nìkan ni wọ́n ń rò. Lẹ́nìí náà, nǹkan tá a tún fẹ́ sọ̀rọ̀ lé lórí, ilé ẹjọ́ ECOWAS court, wọ́n lẹ́jọ́ táwọn èèyàn wá pè pé kò jọ, wípé wọn lágbára láti pẹ̀rú ẹjọ́ yẹn, pé kì í ṣe gbogbo ọmọ Yorùbá ni wọ́n wá sojú. Ṣẹ́rípò gírí ti lanu, aláǹgbá sì ti ṣe kínni, ó ti kó bẹ̀. Òun náà tún ni ẹ gbọ́, bàbá yẹn pèdè kan tán sọ̀rọ̀ tán sìn. Wọ́n ní tẹ́ bá dé airport wa, wípé àwọn tó jọmọ Yorùbá ń bẹ̀ wọ́n lẹ́nu, àwọn ò ní link àwọn Fúlàní tó jọ̀gá ń bẹ̀, wípé nǹkan clearing tẹ́yẹ ọmọ Ìgbò máa ṣe fún yín ní 2 million, pọ́mọ Yorùbá lè gba 3 or 2.5 million, torí ọmọ Ìgbò mọ bí ó ṣe ṣẹ́tù àwọn Fúlàní tibẹ̀ yẹn, link wà bó ṣe máa ṣe. Ṣùgbọ́n àwọn ọmọ tó jọmọ ń lu gan, àwọn gan ò jẹ́ kí ni ṣé bẹ́ẹ̀ tó wá gbọ́n tó yìnbó sọ. Ó ní Nàìjíríà gangan ló ń kó ìdójútì gidi bá gbogbo Áfíríkà, and they are still shouting "Giant of Africa." Ẹ gbọ́, ṣe bẹ́ẹ̀ ni? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń sí ojú òpó lẹ̀ kí n gbà pé díẹ̀ kí n tó máa lọ fún tòní. Tá a bá rẹ́ni tó bá ní nǹkan náà tẹ́yìn náà fẹ́ dá sí i, gbogbo àwọn ọ̀rọ̀ tá a kà á lẹ̀ lórí ètò tá a pè lọ́rọ̀ tó ń lọ lónìí, ojú wo lẹ̀yin fi wò ó? Amúkùn ẹrù ẹ wọ́, òkèlè ń wo ẹ̀wù sàlẹ̀. Ṣé bẹ́ẹ̀ ti rí bí wọ́n bá wa dé? Ṣé bẹ́ẹ̀ ti rí bí wọ́n bá wa dé? Ẹ wo Emefiele, ẹ wo iye àwọn èèyàn tí wọ́n gbẹ̀mí lẹ́nu wọn.
Ẹ wo iye àwọn èèyàn tó jẹ́ pé wọn jẹ́ kán rówó ná, tó jẹ́ pé bẹ́ẹ̀ náà gbàdérù ọ̀run. Ṣebí kan mo sọ fún yín yẹn, a presenter of Fresh FM nílùú Ìbàdàn, Bàbá Bíntín, torí pé kò rówó gbà, ó ń fẹsẹ̀ rìn lọ. Orí ibi tó ti ń fẹsẹ̀ rìn lọ ló ti collapse, tó ti gba bẹ̀dẹ̀rù ọ̀run. Ẹ̀dẹ̀ ń pariwo wọ́n Nàìjíríà. Ẹgbọ́n nǹkan tí màá yẹn tó pè wá tó ń sìn sọ, wọ́n ní ẹni tó bá ní link mọ́ Fúlàní ní port, possibility kó wo bí ó ṣe clear nǹkan tiẹ̀, kó ṣe kíni, kó sẹpẹ́rẹ́ ẹ̀ẹ́n, torí pé òun ti ní link Fúlàní yẹn, owó rẹ̀ ó máa dín. Ṣùgbọ́n wọ́n tó o bá ti ní link Fúlàní, ó possible kó san times four. Ṣe bẹ́ẹ̀ rí ibi tán bá wa dé? And these people are still shouting one Nigeria. Ṣé one Nigeria nìyẹn? Ẹ̀yin ẹ̀ wò gbà tí wọ́n ní wọ́n redesign owó yìí. Ṣé ẹ mọ̀ wípé ní north, wọ́n gbé mọ́tò ní wọ́n ń káàkiri gbogbo ògbèríko ni wọ́n bá wọn change owó? Gẹ́gẹ́ bó ń tá a tún gbọ́ gan, bọ́ ọ bá fẹ́ change ₦1,000 lásán, one two ni wàá fi gbà. Ẹ ṣe ń pariwo one Nigeria. Kòkòrò wa tí wàá ń jẹ̀fọ́, ṣé bára ẹ̀fọ́ ló wà? Ṣé bára ẹ̀fọ́ ló wà? Ẹ̀yin èèyàn tẹ́ ń darapọ̀ mọ́ mi, ẹ máa bá mi pín ètò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ara ẹ̀fọ́ ló wà. Ẹ wo ibi tá a bára wa dé, ẹ wo ibi tí ìmọ̀tara ẹni nìkan tó bá wa dé. Odidi ọba kan làwọn là ń sọ ní mò ń sọ yẹn o, nípínlẹ̀ Èkó ni o. Odidi ọba, ó dẹ̀ lọ mú àwọn tí yóò sọ mọ́ ń lù, bóyá torí pé yẹn lówó lọ́wọ́ díẹ̀, wọ́n yà fi jẹ baálẹ̀, wọ́n fi jẹ baálẹ̀. Ìgbà tó wá di pé ọ̀rọ̀ election fẹ́ wáyé, wọ́n ní àwọn ọmọ Yíbò wọ́n ṣe tẹ́ APC, wọ́n yà tètè yá fún yẹn ní sack letter pé àfi ọ́ ṣe. Even tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá lọ ka lẹ́tà yẹn, ẹ search fún lórí Google, ẹ máa rí mbẹ̀. Kẹ́ wo content of the letter. Wọ́n kọ síbẹ̀, wọ́n state ẹ̀ síbẹ̀ gbàgàdà gbàgàdà. Torí ẹ̀, tá bá sọ pé a wà nílẹ̀ wa, a wà lẹ́kọ̀ọ́, àjòjì gbàdògì ló tún ló wá lẹ́nu jù wá lọ, tọmọ onílùú wa ń ṣe kúẹ́kúẹ́ níbi tó ti yẹ kọ́mọ onílùú ó lẹ́nu, kó lè fọwọ́ sọ̀yà, kó lè sọ̀rọ̀. Ta ló fà á? Ṣe bẹ́yìn bàbá yìí náà ni? Ẹ̀yin bàbá tá ẹ pera yín lágbàlagbà yìí ni, ẹ̀yin ìjòyè ni, ẹ̀yin ọba ni, ẹ̀yin olóṣèlú ni. Iṣẹ́ yìí dédé sẹ́ àní amúkúnlẹ́rù ẹ wọ́, ó ní òkèlè ń wo ẹ̀ wò sàlẹ̀. Problem Yorùbá kì í ṣèní ló bẹ̀rẹ̀. Ṣé bẹ́ẹ̀ tún rí tó tún ṣẹlẹ̀ ní ECOWAS court? Ìyapa wa tún ṣe kí ni? Ó bá wa débẹ̀, ó bá wa débẹ̀. Àléyìn kan lórí láyà, ó lórí láyà, ó send message sí mi. Ó ló yẹ kémi ti mi kàn ní mọ̀ dárúkọ èèyàn ní mọ̀ pé mi kò ń ṣe àìdí àtèmi kí n mọ̀ dákọ èèyàn kan àbí kí n mọ̀ bú èèyàn kan náà. Ó ní ó ló yẹ kémi ti dákọ lágbájá, kí n ti condemn pé ẹ kò ń ṣe èèyàn, pé òun ló so irú ẹni yẹn gan, ṣé kì í sọ lọ̀tẹ̀ sóun gan? Ṣé kò kúnnú àwọn tí ń da Yorùbá láàmú? Ẹ wàá rí i pé oríṣiríṣi group la wá ní. Ọ̀pọ̀lọpọ̀ wa gan àsọ̀rọ̀ lórí development Yorùbá mọ́. The only tá à ń sọ ń sìn, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ tọ́pọ̀lọpọ̀ ń sọ ń sìn lọ́rọ̀ òṣèlú, ọ̀rọ̀ bò òun la gbé dání ń sìn tọ́pọ̀lọpọ̀ ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé ibi wọ́n ti ń bọ̀. Ibẹ̀ ẹgbọ́n tó yìnbó yẹn sọ, ó ní Nàìjíríà ló ń kójú tì bá Áfíríkà. Ó ní Nàìjíríà ló ṣe kíni ló àwọn ní ìdójútì Áfíríkà. Kẹ́ lè wo ibi tí nǹkan ti bàjẹ́ dé. Ṣùgbọ́n ibi tó ti wá yẹ kí gbogbo ọmọ Yorùbá wá fìmọ̀ ṣọ̀kan, ká fẹnu ṣọ̀kan, kérò wa ó ṣọ̀kan, ká dúró pọ̀ bí ọ̀kan, kí wàá la rí ọ̀tẹ̀. Ẹ wà ara wọn kan wá kóra wọn jọ. Inú àkàntì ẹ̀ máa bí mi sí gbogbo rádaràda. Ibi tá àkàntì ẹ̀ wá dé yìí, ṣé àwa gbọ́n mọ́ ni? Àmọ́ bí tá àmọ́ tá à ń ṣe mọ́ ni, àmọ́ tá à ń ṣe mọ́ ni. Ẹlòmíì bí tẹlòmíì kàn tiẹ̀ wá useless ara ẹ̀ dé torí owó YouTube tó fẹ́ gbà yẹn, kò sí tí ò lè sọ. Ẹlòmíì á dẹ̀ máa wo ọmọ, á dẹ̀ máa gbéyàn ṣépè. Torí kíni? Ìwọ tó dẹ̀ ń gbéyàn ṣépè gan, wọ́n ní kinní kan Fálànà gbọ́ tiẹ̀ tara ẹni in tó ń bẹ lára tiẹ̀ gan, damage tí wọ́n gan cause lórí ìrìn àjò yìí, no be small, no be small. Ẹ wá wo ibi tí gbogbo ẹ̀ dé ń sìn, wo ibi tí gbogbo ẹ̀ dé ń sìn, bí tẹ́ ti mọ̀ wípé àánú kàn ṣe mí.
Nǹkan tẹ́mi bí nǹkan tí mo máa ń sọ tẹ́lẹ̀, àwọn ìran tó ń bọ̀, àwọn ọmọ tá à ń bílẹ̀, ṣé wọ́n máa forgive yín? Ṣé àwọn pé gbogbo wa tẹ́ ń wù yìí, gbogbo tẹ́ ń ṣe yìí, tẹ́ rò pé ẹ̀ ń fi ń ṣayọ̀yọ̀, ìtàn ò ní gbàgbé. Kí ni mo sọ? Ìtàn ò lè gbàgbé. Àkókò dẹ̀ fojú yín hàn, ìgbà máa fojú yín hàn. Kò sọ́gbọ́n tẹ́ ẹ lè dá sí, ẹ lè escape ẹ. Ẹ jẹ́ kí n gbé ìpè àkọ́kọ́ kí n gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ. Hello.
Hello, sir.
Yes ma, ẹ káàbọ̀ o.
Ẹ kú sọ́nà, ẹ káàsán sà, ẹ káàárọ̀ sí ẹ kú ìlú sà.
Yes ma.
Ẹ kú àtúnṣe o, àkú ọ̀rọ̀ lẹ́wà yìí o.
Yes ma.
Báyìí ṣe ń wọlé ń sìn ni mi wàá mọ ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé mi mú.
Ah, àwọn nǹkan tó ṣẹlẹ̀, ah, báwo ni fẹ́ ṣe o? Nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí ó ní ọ̀rọ̀ tí ilé ẹjọ́, kí náà ń pè é, ilé ẹjọ́ ECOWAS tí wọ́n sọ. Wọ́n da ẹjọ́ tí àwọn Yorùbá Nation agitation tí wọ́n pè, wọ́n dànù. Wọ́n ní àwọn tó wá pe ẹjọ́ yẹn wípé wọ́n láṣẹ láti pe ẹjọ́ yẹn, pé kì í ṣe gbogbo ọmọ Yorùbá náà ń sojú. Mo wá ní kí ló fà á ìyapa tó dé? Lẹ́tà tí àwọn ọba kan náà kọ tán láwọn sack àwọn àtọ̀húnrìnwá kan nílùú Èkó gẹ́gẹ́ bíi baálẹ̀. Àwọn nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí nìyẹn.
So, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ sí níwọ̀nba tí mo gbọ́, ó ti yé mi púpọ̀. So gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi ní pé nígbà táwa sọ pé a fẹ́ sack àwọn baálẹ̀ kan, a fẹ́ sack wọn pé wọ́n ń ṣe baálé Èkó. Kí là ń wò nígbà tá a ti fi wọ́n jẹ baálẹ̀ láti ọdún yìí? Tó bá jẹ́ nísìnyí, wọ́n wá ṣẹ̀fẹ̀ tètè ṣẹ̀ṣẹ̀ gbé ìgbésẹ̀ yẹn. Kí là ń wò láti ọdún yìí? Àjàjà àwọn Fúlàní títí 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 tí àwọn èèyàn tún ti lọ fìdí rẹmi ń sìn. Ìjà àwọn Ìgbò ló tún kù tá à ń jà. Ṣé bí méjèèjì ló yẹ ká gbégbèsè láti ilẹ̀?
Hello, sir.
Ká ti mọ̀ pé a ti gbégbèsè láti ilẹ̀. So á lè rọ̀ wá lọ́rùn láti gba ìjọba wa tá a bá fẹ́ gba orílẹ̀-èdè wa. Torí pé tá a bá wò ó, ìṣe wa àti Ìgbò kò bára dọ́gba, ìṣe wa àti Fúlàní kò bára dọ́gba. Àwọn Ìgbò kàn fẹ́ ṣẹ́pẹ́rẹ́ díẹ̀ torí pé àwọn àwa Yorùbá wa ti wọnú wọn lọ, tá a ti lọ fẹ́ wọn, táwọn náà ti wá sí wọn. Sá? Hello sir.
Mò ń gbọ́ yín sàjàre, mò ń gbọ́ yín mà, ẹ máa sọ̀rọ̀ lọ.
Wọ́n ti wá fẹ́ wa, a ti lọ fẹ́ wọn. So a ti wọnú ara wa. Tẹ́tẹ́ bá wò dáadáa, bá ṣe lọ fẹ́ wọn yẹn, wọn ò lè jẹ́ kí ọmọ tí ọkùnrin wa bá bí fún, tí Yíbò bá bí fún ọkùnrin wa, ó lẹ́nu ọ̀rọ̀ lọ́dọ̀ wọn, wọ́n ya gbogbo nǹkan gédégédé. So àwa Yorùbá rèé, ìjẹkújẹ máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà, ìjẹkújẹ òun ló jẹ́ ká kó sábẹ́ àwọn Yíbò yìí, òun ló fi jẹ́ kọ́pọ̀ jù wá lọ nílùú wa, torí pọ̀ lẹ́nu ọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ ń wo Èkó tá à ń wí, àwọn ọba tó wá sọ wípé àwọn agitation Yorùbá ọ̀n ṣọmọ Yorùbá ọ̀n lẹ́nu àti sọ̀rọ̀, ṣé àwọn ogun alára inú wọn, ta ló lè fọwọ́ sọ̀yà pé ọmọ Èkó yìí ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n? Ṣé rí Èkó tẹ̀ ń wò yẹn, Èkó yẹn dàgbà tábà sọ pé gbogbo ayé wá lọ́jà láti òru kó wá lọ́jà láyé ni. Gbogbo ọmọ ìlú òkè, everybody ló wà níbẹ̀. Ṣùgbọ́n Èkó yẹn, ilẹ̀ káàárọ̀ òjíire wa náà sì ni. Kò yẹ káwọn ọmọ Yíbò wá lẹ́nu jù wá lọ. Bó tẹ̀ jẹ́ pé ní kálukú wá láti ìlú òkè, wá láti Abẹ́òkúta, wá láti Ìjẹ̀bú, èdè kan náà la jọ ń sọ, à ń gbọ́ra wa yé. Tá a bá gbé níjẹ̀bú, àgbédè Ìjẹ̀bú ní kíákíá. Tá a bá gbé lábẹ́òkúta, àgbédè Abẹ́òkúta. Tá a bá gbé lọ́yọ̀ọ́, àgbédè Ọ̀yọ́. Èdè Yíbò ṣòro ó gbọ́, àwọn kan máa ń tètè gbọ́ tiwa ni. Ìtorí ẹ̀ ló ṣe ń tara wọn kún wa. Abádẹ̀ wá sọ pé ká fi wọ́n lẹ̀, káwọn náà máa ṣe bọ́ ṣe ń ṣe lọ. Nígbà tá a bá bọ́ níbi ti Fúlàní, àtúwáṣègbésẹ̀ ti àwọn Yíbò. Ìgbà wo la wá fẹ́ ṣe nǹkan tá a fẹ́ ṣe? Mo sọ last time, ó tọ́jọ́ 3 tó ti ṣèpàdé, mo ní pé nǹkan tá à ń ṣe yìí, mo ní Yorùbá, mo ní oṣù kẹta ọdún tún ti dé báyìí nísìn. Ó rí i pé Yíbò kò ń ṣe Yíbò, òun la tún ń lọ. Òun náà ló fi jẹ́ kí àwọn tó ń sọ wípé àwọn tó wá sílé ẹjọ́ ọ̀hún lẹ́nu ọ̀rọ̀ nípa àwọn Yorùbá agitation, torí pé wọ́n rí i pé gbogbo àmúlùmọ́là yẹn náà ló tún fẹ́ fi yí wa po, tó fẹ́ jẹ́ kí ọdún yìí ti lọ mọ́ wa lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ pé gbogbo bá ń jẹ́ tọlọ́run, nǹkan tá a láfẹ́ gbà fẹ́ gbà tó tá a bá gbà la máa ní òmìnira, òun la máa ní ìfọ̀kànbalẹ̀. Á ṣe ìyapa o, ṣùgbọ́n oníkálukú á mọ̀ wọn rẹ̀ nílẹ̀ wa ni.
Ó jẹ́ pé máa gba passport ni.
Amúkun ẹrù ẹ wọ̀.
Oníkálukú àmọ́, yes. A ṣe ìpínyà pé bóyá ayapa àbí pà ń ṣe ẹnìkan ẹnìkan bẹ́ẹ̀ tó ní kálukú gbọ́dọ̀ ní àwọn gbọ́dọ̀ ní passport láti mọ ìgbésẹ̀ tó máa gbé, torí pé tá a bá dé ìlú aká máa ṣe bí aká ni, kò ṣe pé ká máa ṣe páwọn la nìyí ibì kan ló ti ń bọ̀. Àwọn ẹ̀dẹ̀ náà fà á, ìjẹkújẹ ní òun náà ló fi jẹ́ ká máa fẹ́ tí òótọ́ jẹ baálẹ̀ ń lu wa nítorí owó á ti jẹ́ dodo àdéṣòdodo mọ́ gbogbo àwọn ọba tó dá sí i. Òun ló fi jẹ́ kí kò ní wá wá tó bá jẹ́ pé láti lọ́ọ́ ti ń gbègbèsè pé Yorùbá ni wá ni tó ń ṣe bíi tàtijọ́, tó jẹ́ pọ̀ gbàgbèjì láyè àwọn àjòjì lẹ́nu ọ̀rọ̀ ni. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀ yìí sì lọ́ máa gbalẹ̀ Yorùbá wa. Ó dẹ̀ mọ́ pé bá ṣe ń wo ìyọ́ náà ti bá a lọ́wọ́ sí i, a máa gbà á. Tí ẹgbẹ́ tí ẹ fẹ́ lè àbí ẹ fọ́ ló ń jẹ́ ni tọ́wọ́ ìṣèwà sọ pé kọ́ máa náwó padà sí lẹ́yìn ìgbà tí gbogbo àwọn èèyàn ti kú tán. Ẹni tó bímọ sọ sí ìyàwó ẹ̀ bímọ, tẹ́jẹ̀ ń dà lára ẹ̀, tó fẹ́ lọ gbó láti lè jẹ́ kó ṣe nǹkan tẹ́jẹ̀ máa fi dá ọ̀hún fún lówó tẹ̀mí yẹn ẹ̀mí yẹn fi bọ́. Ẹni tó wà lọ sí tó tí tó ní ọgbà àti kú, tó jẹ́ kó bá rí nǹkan tó wà ní ṣe wòsàn máa yè ọ jẹ́ kó kú dànù. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú. Bí ìgbà tábà sọ pé kọ́ fìyàn ṣètùtù ní gbogbo nǹkan tí mo rí tán ṣe yẹn, tó wá jẹ́ pé ńgbà ẹlẹ́ṣẹ̀ wá sọ pé kọ́ máa gbé ọmọ nìyẹn padà, bí ìgbà tó fi àwọn èèyàn ṣe ètùtù ni. Ẹlẹ́dàá gbọ́n tó kù yẹn dẹ̀ máa dà fẹ́ ní kálukú wọn, àfi tó bá ṣe lórí òtítọ́ ló kù, tó bá ṣe lórí òtítọ́ àti òdodo ló kù. Ọlọ́run á dẹ̀ gbalẹ̀ Yorùbá. Bá ṣe ń sọ̀yà lágbára o, àlágbára nípa, ṣùgbọ́n a ní Ọlọ́run. Ọlọ́run tó dẹ̀ fi ilẹ̀ yẹn ṣìkẹ́ wa, ó máa gba ilẹ̀ yẹn fún wa lọ́wọ́ wọn, ó máa lé àwọn àjòjì dànù bó tilẹ̀ kọ́ pọ̀ tó lágbára Ọlọ́run. Tó nǹkan tèmi ni mo fẹ́ sọ nìyẹn.
All right, ma.
Ọlọ́run á gbalẹ̀ wa fún wa. Ó dàbọ̀ sà, ẹ kú àtúnṣe sà.
Ẹ ṣeun gan ma. Yes, ma.
Ẹ bá kọ́ family.
Yes, ma. Ẹ máa gbọ́. Àní báwọn bàbá wa ti máa ń sọ, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́sẹ̀, amúkùn ẹrù ẹ, ẹ̀yẹn wo Emefiele bí nǹkan tí ìyá yẹn sọ ń tòótọ́. Ẹ wo iye àwọn èèyàn tí wọ́n ti fìyà jẹ. Ẹ wo iye àwọn èèyàn tí wọ́n ti fìyà jẹ. Ṣùgbọ́n kàkà tó fi wá yẹ káwọn ọmọ Yorùbá ká dúró tán kọ́, ṣe bẹ́ẹ̀ róríṣiríṣi, ṣe bẹ́ẹ̀ rí kátikàti tọ́pọ̀lọpọ̀ wá gbé dání. Ṣé bọ́n bàbá náà ló sọ pé a máa ń pé gbọ́n ni à ń pé gọ̀? Wọ́n ní a máa ń pé gbọ́n wípé à ń pé gọ̀, but it's unfortunate. Ṣe rí gbogbo àwọn tí wọ́n wá gbègbèkúgbè lọ́wọ́ tí wọ́n ń dàrin àjò irú, èmi ò mọ tí wọ́n fẹ́ derive ń bẹ́ o. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tá a bá fẹ́ pè, ẹ má gbàgbé ìlànà tá à ń tẹ̀lé o. À ń ṣépè ń bí o, à dẹ̀ ń búyàn bí, à ń ṣe kankan o. Ní tá a bá fẹ́ sọ, let's go there ká sọ bó ṣe jẹ́ nìyẹn. Hello? Hello? Hello, ṣé ń gbọ́ mi?
Yes, I'm hearing you. What about you?
Yes, I can hear you clearly.
Okay, sir.
You can go ahead.
Nítorí fẹ́ sọ ni pé níbi tá a bá àwọn ọdún ìsìn báyìí, I will be very honest with you. Jẹ́rí Yorùbá ti kò tá à ń sọ̀rọ̀ nípa yìí. I don't think it can be achieved in the next 50 years. Ẹ gbàgbé ti sọ fún yín. Because case ọ̀rọ̀ present sí ECOWAS yìí, táwọn ECOWAS ń sọ pé àwọn wá pé ààrẹ àwọn tó wà represent cannot be type to represent. That's a big case right there. Tó ti so nípa báwọ̀ Yorùbá nation dé sùn báyìí, I don't think that is a possibility in the next 50 years, maybe in another century. The only thing that can make it possible is to get back 40,000. Say go, no go, then. But right now, we still have a few people turning, and these are the people that determine the destiny of the Yoruba nation itself. Àwọn ọba, our politicians, a very few of them. So now, ní àná, mo gbọ́ tí pé pásítọ̀ kan sọ̀rọ̀ tó ń bá àwọn church sọ̀rọ̀ lókè, tó sọ pé ẹ lọ Kátólíkà má lọ sí lọ́jọ́ pápá kúkú níbẹ̀, ilẹ̀ lọ́wọ́ gbá níbẹ̀, òkú lọ́wọ́ ẹ̀ níbẹ̀, dírẹ́bà lọ́ ṣe níbẹ̀, iṣẹ́ ọjọ́ lọ́ ṣe níbẹ̀. Now the point is this: títí Nàìjíríà wọ́n ń wẹ òkú níbẹ̀. Ṣé tó bá kú, àwọn áńgẹ́lì ló pè àbẹ́kùn ni àwọn olóṣèlú ní Nàìjíríà ìṣàbọ̀ lọ́dọ̀ ló dé. So if they are doing it in Nigeria, what is the Can't do it abroad. So, báwo ṣe sọ fáwọn òbí rẹ̀ ó bá 3,000 ẹ má dàrú ọba tí ẹ má dàrú Nàìjíríà lọ́dọ̀ pé Nàìjíríà ní.
Ah, mi ò gbọ́ yín dáadáa, kíní yẹn ń break o. Hello, sir. Ẹ ó ń break, mi ò gbọ́ dáadáa, kò clear dáadáa.
Oh, okay, maybe I will call you.
Ó ti clear báyìí, ó ti clear báyìí, go ahead.
Okay. So the thing is this, the same way tí àwọn ọba, àwọn politician tó ṣe pé tó lọ sọ fún ní ECOWAS. The same way ní pásítọ̀ yìí ti bá wọn mẹ́fà ọwọ́ lẹ́kọ̀ọ́ ọwọ́ tó fún pé.
Ah, ẹ wo, ẹ má bínú, mi ò ní lè continue pẹ̀lú yín, kíní yẹn ò clear dáadáa, bóyá tẹ bá lè pè mí padà, ṣẹ gbọ́. All right, sir. Okay, bá ṣe ń tẹ̀síwájú lórí ètò, ṣe rí nǹkan kan tẹ́mi kàn fẹ́ ká mọ̀ ní wípé ṣe rí ní kòríta tá a dé yìí, ìkòríta tá a ti gbọ́dọ̀ give up ni o. Ìkòríta tá a ti gbọ́dọ̀ ṣe kíni, tá a ti gbọ́dọ̀ give up. A gbọ́dọ̀ jẹ́ ó sú wa o, a gbọ́dọ̀ jẹ́ ó rẹ̀ wá o. Hello, hello.
Ẹ̀ka lẹ́sà.
Ẹ káalẹ́ sà, ẹ jẹ́ bá mi gbóhùn sókè.
Ok. Ẹ ra sa, ẹ̀kú ètò.
Yes, sir.
Ẹ̀kú ètò, àwọn fámìlì nǹkan?
Àlàáfíà ni, ẹ ti wà lórí ètò, ẹ go ahead.
Ọlọ́wọ́ gbádùn yín, yóò gbádùn gbogbo wa o. Yorùbá nation.
Àmín. Àmín.
No going back. Ẹ̀sùn gan. So mo wá gbọ́ ẹsẹ̀ gbọ́ ẹsẹ̀ ní kí wọ́n wo ètò yín lọ ní bọ̀tẹ̀ mo understand ibi agbègbè tẹ̀ ń ṣètò lé lórí. So kí ni àwọn bàbá wa yìí, kí ni tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ jẹ́ bí fi àwọn àjòjì jẹ oyè ní ilẹ̀ Yorùbá? Kí ni nǹkan tó fà gan láti ilẹ̀ tẹ́lẹ̀? Because kéèkì tó ṣerú nǹkan, kò sẹ́ni tí ó mọ̀, kò sẹ́ni tí ó mọ̀ ní gbogbo ẹ̀yà pé à irú nǹkan báyìí ọmọ fa wàhálà lọ́jọ́ iwájú, ọmọ tó yẹ kó ṣẹlẹ̀, ọmọ dálẹ̀, because ìlú tí ò kí ń ṣe èdè kan náà tílẹ̀ wọ̀ papọ̀, kò lẹ́tọ̀ọ́ kí kéèyàn máa fi àjòjì, ká máa fi àjòjì àtọ̀rìnwá ká máa fi jẹ bóyá olóyè ọ̀gá, ká máa fi sípò oyè kan ní ìlú tí èsì ìlú rẹ̀, kò dáná. Irú àwọn aláwọ̀ funfun yìí ní ẹsẹ̀ yìí, ẹ lè dé France ní ẹsẹ̀ yìí, kí ìta lọ wá lọ France, kí wọ́n wá sọ pé àwọn ò fi jẹ ẹyàn olórí kan níbẹ̀, kò lè, wọ́n lè try rẹ̀ láyé láyé. So ọ̀rọ̀ tó wà lẹ́yìn ní ìsinyìí kì í sọ̀rọ̀ Èkó nìkan o, gbogbo ilẹ̀ Yorùbá ní kinní yẹn wà o, gbogbo ilẹ̀ Yorùbá ni o. Ẹ dákun, tẹ́ ẹ bá wọn bẹ́ẹ̀ bá ti bá wa báwọn ọba, àwọn ọba yìí sọ̀rọ̀, kí wọ́n bá wa ṣe kinní yìí kọ́ kárí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Tẹ́ ẹ bá dé Ìbàdàn bá náà ni, tẹ́ ẹ bá dé Ìwó, ọmọ Ìwó lèmi, Ìwó náà wọ́n tiẹ̀ ti fi àwọn Haúsá Fúlàní Igbó, wọ́n ti fi jẹ wọ́n, Igbó ti wà níwò náà, Sẹ́ríkì ti wà káàkiri níwò. Bí wo ṣe kéré mọ́ tàbẹ́ lọ bí wo ṣe kéré mọ́ yẹn, wọ́n ti fi kéré Sẹ́ríkì jẹ káàkiri káàkiri, Sẹ́ríkì Fúlàní, Sẹ́ríkì Haúsá, wọ́n ti fi jẹ káàkiri níwò. Ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ́ẹ̀ bá ti mọ bẹ́ẹ̀ bá ti bá wa ṣe. Gbogbo ilẹ̀ Yorùbá lọ́wọ́, kì í ṣe Èkó nìkan ò tẹ́ tó Òṣogbo, because mo súnmọ́ Òṣogbo náà dáadáa. So
Ṣẹ́rí tó wà nílẹ̀ yìí, gbogbo wa náà lájọ ṣe, gbogbo wa ni. Ẹ sọ fáwọn èèyàn yín tán wà lé, ṣé báwọn àgbà ẹ láwọn àgbààgbà lé, ṣé bí gbogbo wa náà wà bẹ́ẹ̀ tá a lajúlẹ̀, ṣé bí kan la rí ẹ ọ̀ǹtí táwọn aráàlú tá a bá tó ń sọ̀rọ̀, tá a tó mọ̀ wípé eléyìí eléyìí la fẹ́, eléyìí la fẹ́, ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀, bí ó ṣe mọ́ ọ lọ́nu o, bí ó ṣe mọ́ ọ lọ́nu o.
Tó fi dé fẹ́ rí abúlé mi ní oko mi ní Òkè Ọ̀ṣun, wọn Fúlàní, àwọn Fúlàní jẹ́ ti jẹ sẹ́ríkì ń bẹ̀ káàkiri orúkọ ní abá tèmi nìkan, ó jìnnà síra wọn ò lábàá tèmi nìkan jẹ́ fi jẹ sẹ́ríkì ń bẹ̀. Ọ̀tọ̀nà mẹ́rin tí mo mọ̀ tí èsì pé bóyá wọ́n sọ fún mi, tí mo mọ̀ tí èsì pé bóyá wọ́n sọ fún mi. Ta nísìnyí tí wọ́n jẹ ọba wa níwò náà ni ní tí wọ́n jẹ, tí èsì pé bóyá jẹ́ sọ fún mi.
Àwa náà la máa gbára wa.
Àfìgbà tá a bá tó gbára wa.
Kò tí ì sí tinú gbòòrò owó gángan bẹ́ẹ̀ o, kò tí ì sí tinú gbòòrò owó gángan. Sẹ́ríkì Fúlàní ọ wà ní Ìwó, sẹ́ríkì Haúsá náà wà ń bẹ̀.
Ó ti dá.
Bọ́ba wa ṣe fi ẹ bó ṣe fi ẹ jẹ káàkiri káàkiri nù.
Aráàlú ló máa sọ̀rọ̀.
Kíní yìí kan jẹ wàásù yàn.
Ah, aráàlú ni ó sọ̀rọ̀. Ẹ̀yin náà lẹ́ sọ̀rọ̀. Ẹ sọ fún gbogbo àwọn èèyàn yín tán wà nílé kí gbogbo wọn ó sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ rí tèkó tó ṣẹlẹ̀ ńsìn? Wọ́n ní wọ́n fi àjòjì kan jẹ baálẹ̀. Ìgbà tán wá rí pé nǹkan ò rí bó ṣe fẹ́ lọ, wọ́n tètè sack ẹ̀ wípé àánú ṣó yẹ kó even in the first place, ṣó yẹ ká fàjòjì jẹ baálẹ̀? Odidi baálẹ̀ ni òbí gbà, because irú baálẹ̀ yẹn lè padà dọ́ba o tó bá yá o.
Dandan ni, ó lè dandan ni. Dandan ni.
Ok o, kẹ́ ẹ lè mọ̀ wípé ìṣòro tí Yorùbá ń fèsì báyìí, tá à ń fèsì báyìí, gẹ́gẹ́ bí òwe tí mò ń pa wípé àwọn bàbá wa sọ pé amúkùn ẹrù ẹ wọ́ wálé, òkèlè ń wo ẹ̀wù sàlẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lénìí, ó ti bẹ̀rẹ̀ tipẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwa aráàlú àlákìyèsí, gbogbo wa kàn ń wo ibi tó ti yẹ ká sọ̀rọ̀, a sọ̀rọ̀, òun la ṣe débi tá a dé yìí.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni bàbá mi. Kíní kan tiẹ̀ ti sú mi. Máa kan wà ní àbá mi gangan ní Òkè Ọ̀ṣun, àbàdàn mi, egede ni máa yẹn. Wàhálà wọn, ọba ni ní àbáwá gangan, àbáwá gangan lókè Ọ̀ṣun nípò tètè. Egede ni máa yẹn. Níbi tí máa yẹn ti pẹ́ dé níbẹ̀, ọba ní báyìí ní ẹsẹ̀ yìí wọ́n ti fi tọ́ba.
Alright, ẹ ṣe. Ẹ tún yá fẹ́ lòmíì láàyè ká tún gbọ́n táwọn míì náà ó tún sọ.
Ẹ ṣé gan àbá.
Yes sir.
Gan Ọlọ́run sà.
Yes sir. Àmín sir. Bí àwọn ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò lórí ètò ọ̀rọ̀ tó ń lọ lónìí, ọ̀rọ̀ mẹ́ta ni à ń gbé ti ECOWAS yẹ̀wò. Kíní ẹ̀ lẹ́ ń wo ìdájọ́ tí ilé ẹjọ́ ECOWAS gbé kalẹ̀, tí wọ́n láwọn tí wọ́n wá sojú wípé wọn agbára wọn ò ká, wípé kì í ṣe gbogbo Yorùbá náà wá sojú eget. Ìyẹn wà ń bẹ̀, ara tí à ń gbé yẹ̀wò ni. Ẹlẹ́ẹ̀kejì tá a tún gbé yẹ̀wò lọ̀rọ̀ dájọ́ ẹ̀hẹ́n, ok, ECOWAS alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì lọ̀rọ̀ kí máa fa àwọn àjòjì jẹ oyè tó nítumọ̀ láàrin ìlú, èyí tó ṣẹlẹ̀ níbẹ̀ jù Lẹ́kí ló ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n fi àjòjì, wọ́n fi jẹ baálẹ̀, ṣùgbọ́n wá ní àwọn ti sack ẹ̀ o. Nǹkan sọnù pa àwọn ti sack ẹ̀. Even tẹ́ bá rí lẹ́tà yẹn, ẹ Google lẹ́tà yẹn, ó wà lórí Google. Tẹ́ bá Google, ẹ rí mẹ́, ẹ lọ ka content lẹ́tà yẹn, the reason why tí wọ́n fi sack ẹni tí wọ́n fi jẹ baálẹ̀ yẹn, ẹ rí mbẹ̀, ẹ rí mbẹ̀. Ok, ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ pè wá, ẹ nọ́mbà tí ẹ pè wá sí òun náà nìyẹn. Ah, èèyàn kankan tí ẹ ti send message kan sí mi, "My brother, good morning. Okay, how are you? Ẹ ṣe ń jàre. In fact, I don't believe in Nigeria prophecy pastor anymore. Where are the kìnìkan kìnìkan?" Ok, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ mí. "It continue to happen this way because all the so-called traditional ruler ẹ kìnìkan." Bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ kí n pòwe yẹn nígbà tí mo bẹ̀rẹ̀. Ẹ rí i pé tẹ́ bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ń sìn, torí ìmọ̀ tara ẹni nìkan, torí nǹkan táwọn èèyàn kan fẹ́ jẹ, because ẹ mọ̀ pé ká tó fẹ́ èèyàn kan joyè, wọ́n máa ṣe kíni? Wọ́n máa gbowó lọ́wọ́ ẹ̀. Ẹnu òfìfo kì í ṣe kíni, kì í dún yànmùyànmù. Ẹ get? Wọ́n máa gbowó lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ẹni tó ti wá fẹ́ fi joyè, tó ti gba owó lọ́wọ́ rẹ̀, kì í ṣowó kékeré náà gbà lọ́wọ́ ẹ̀ o. Ṣùgbọ́n àwọn ò rántí wípé n tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Àwọn ò rántí ìyẹn mọ́. Gbogbo orú ẹ̀ láwa ń rí sìn tó ń ṣẹlẹ̀ yẹn. Ẹ get? N táwọn fẹ́ jẹ at that particular time, ó làwọn ń wò. Àwọn ò rántí ewu tó wà ń bẹ̀. Àwọn ò rántí ewu tó wà ń bẹ̀. N táwọn fẹ́ jẹ, ó làwọn ń ṣe kí ni, ó làwọn ń wò, ó làwọn ń wò. Ìdí nìyẹn tá a ṣe rí gbogbo tó ń ṣẹlẹ̀ báyìí tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n tún gbé pé kí n gbọ́n táwọn náà fẹ́ sọ. Ìpè ń wọlé, màá máa gbìyànjú láti máa gbé. Hello.
Hello, sir.
Yes sir.
Ṣé fóònù mi clear báyìí?
Ẹ ó clear, ó clear, mò ń gbọ́ yín báyìí.
Ok, n tí mo sọ ni pé bí Yorùbá ṣe ń lọ yìí, bá ṣe ń bá struggle lọ yìí,
Honestly speaking, ẹ má bínú o tí mo fẹ́ sọ o. Ṣe rí ọ̀rọ̀ Yorùbá Nation tájọ́ ń bá lọ yìí, ó lè má possible honestly in the next 50 years. I'm telling you the truth. Ó lè má possible ní century yìí mọ́.
Kí ló dé? Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀, sà?
I miss. Ah, okay, I will tell you. Ṣe rí report tí àwọn ECOWAS judgement tó gbé wá yìí? Tẹ́ ìbá ẹ̀yin náà, at least ẹ mọ̀, you know the impact. It's a very heavy response, honestly speaking. Tá a bá mọ̀ ọ̀rọ̀ tú dáadáa, wọ́n ti sọ sí pé àwọn tó wà yẹn, wọ́n represent Yorùbá Nation. Àwọn wo ló wà represent Yorùbá Nation? Àwọn oníjẹkújẹ ló represent wa. Ṣẹ́rí ogun orí burúkú ló ń dà wá láàmú ní Nàìjíríà, especially àwa èèyàn ìran Yorùbá. Orí burúkú ló ń dà wá láàmú. When I mean that, bad leadership, bad leadership. Ṣó ti ń sìn? Àwọn tó represent wa, wọ́n ní àwọn ò ṣetán. Àwọn tó represent wa, wọ́n náà ò believe in Yorùbá Nation. So kí la wá bá ká? Pásítọ̀ kan wá láti àti ó wá sí Nàìjíríà láti America or so or somewhere. Ó sọ fáwọn church yẹn, àwọn olórí òkè ló lọ. I listen to it day before yesterday. Ó ní ẹ má think about going to America or overseas or Canada or UK. Ó ní pátá ló ń fọ̀ níbẹ̀. Ó ní òkú ló ń gbé níbẹ̀, òkú ló ń fọ̀ níbẹ̀. So ẹ jókòó ní Nàìjíríà, ibi tó rí dá yín sí nì. Ẹ má lọ bì kankan, ẹ stay sí báyìí. Now the question tẹ́mi fẹ́ bí léèrè ni pé àwọn ọmọ ẹ̀, ó sọ fáwọn tó ń wà sófin pé Amẹ́ríkà gbogbo wọn wà àtìyàwó òun kàn sáré wà ní. Ó fa àwọn ọmọ ẹ̀sìn Amẹ́ríkà, àwọn tó wà Nàìjíríà, ó ní kàn máa jìyà níbẹ̀. The same way táwọn àwọn ọba, àwọn olóṣèlú sọ pé kẹ́ jókòó sínú Nàìjíríà nation, wípé ti Nàìjíríà ní kẹ́ máa gbọ́, kẹ́ máa wà bẹ́ẹ̀ ṣe máa tún ọ̀rọ̀ tiwa ṣe. Ṣẹ́rí Èkó làwọn people yẹn ṣì ń la ṣe ń pariwo sí pé wọ́n fẹ́ gbà. Wọ́n máa gba Ògbómọ̀ṣọ́, wọ́n máa gba Ìbàdàn, wọ́n dẹ̀ ti gba Ìbàdàn already. Gbogbo Alẹ́ṣinlọ́yẹ́, gbogbo Dùgbẹ̀, New Market and all those places, gbogbo Ògùnpa, Ìgbò ló ní. Gbogbo àwọn shop mo mọ̀ tẹ́lẹ̀ tó ń ta ìṣó, tó ń ta pan, tó ń ta nǹkan kan, àwọn Ìgbò ti ra gbogbo ẹ̀. Ok, wọ́n máa gba Ìbàdàn mọ́ wa lọ́wọ́, wọ́n máa gba Ògbómọ̀ṣọ́, wọ́n máa gba Àkúrẹ́. Àkànṣe pé kò possible, kò possible. Kí ni ò possible mbẹ̀? Kí ni ò possible? Bá ṣe ń bá lọ yìí, ṣe rí ẹ, a máa ń láti wá wọ̀rọ̀ kan láti fi ṣàdáni. Unfortunately, àti kó sínú ilé, but tí àwọn arábí Yorùbá join wa lórí struggle yìí, Nigeria, Yorùbá Nation ò lè possible. Ẹ mẹ́ka deceive ara wa. Pastor sọ fáwọn members sìn wípé kó jókòó sínú ìyà yẹn níbẹ̀, kó má lọ oversea, wípé òkú lọ́lọ́ ń gbé, ilẹ̀ lọ́lọ́ fọ̀, Uber lọ́lọ́ ń drive. Ṣé wọ́n ń drive Uber ní Nàìjíríà? Ṣé tó kú bá kú Nàìjíríà, èèyàn kan ló máa ń wẹ̀? Ṣé tíyàn bá sick ní Nàìjíríà, kì í ṣe ló ń tọ́jú ẹ̀? Àwọn tó ṣe alábàárù Nàìjíríà, ṣé tó bá lọ sí Amẹ́ríkà, tó bá ṣe alábàárù bẹ̀, tó dẹ̀ ń gbáwó wọn tí wọ́n jẹ́ wọn lówó, tí kò Fúlàní ò dẹ̀ gbé wọn lórí? What is wrong with that? Ó bá àwọn ọmọ ẹ̀sìn Amẹ́ríkà, ó lọ sí Nàìjíríà, ó lọ ń deceive wọn pé kó má lọ sí Amẹ́ríkà, kó má travel, ìpẹ́ ìyàlọ́lọ́ jẹ́ ń bẹ̀, inú òtútù lọ́dọ̀ wà. Ṣẹ́rí problem wa nílùú ẹ̀, I don't see Nigeria Yorùbá Nation possibility. I don't see it in the next 50 years. Ẹ má ká deceive ara wa. Ẹ tó bá dẹ̀ ní second opinion, kó ṣe opinion ẹ̀ ká máa gbọ́.
Ok, ẹja tó fẹ́ lómi láàyè ńgbà yẹn.
All right.
Hey, ọ̀rọ̀ dójú ẹ̀. Hello.
Hello, sir.
Yes, sir.
Ẹ jọ, ṣé mo wà lórí line?
Bẹ́ẹ̀ ni, ẹ ti wà lórí ètò báyìí, àwọn èèyàn ti ń gbọ́ yín.
Ẹ ṣeun, ẹ ṣeun, olóòtú.
Yes, sir.
Olóòtú Àràbà, mo dúpẹ́ lọ́dọ̀ yín, ẹ ṣeun gan. Inú mi dùn pé mo já sọ́dọ̀ yín ní ìrọ̀lẹ́ yìí.
Yes, sir. Ẹ káàbọ̀, sir.
Orúkọ tèmi ni Túndé Mákindé, Amẹ́ríkà ni mo ti ń sọ̀rọ̀.
Ok, sir.
Ní Dallas mò ń gbé. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí? Ó dàbẹ́ ni pé ẹ̀tẹ̀ làwa Yorùbá, wa èèyàn filẹ̀ tá wa ń pa làpálàpá o.
Ok.
Àràbà.
Ẹ jẹ́ àwò.
Number one, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ òṣèlú. Ṣé ẹ rí nǹkan tó bí Yorùbá Nation? Ìyà tí àwọn Fúlàní tí wọ́n fi ń jàmbá Yorùbá ló bí Yorùbá Nation.
Bẹ́ẹ̀ ni.
Now, ọ̀rọ̀ òṣèlú, APC, PDP, Labour Party, ọ̀tọ̀ gédéǹgbé ni o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn ọ̀rọ̀ tó wá dídẹ̀ ní ìtọ́ dípa wa ń pariwo akànpẹ̀tẹ́lẹ̀, à ń pa làpálàpá ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ. Number one, Ọ̀rọ̀ pé Yorùbá bẹ́ẹ̀, àwọn Ìgbò wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ Yorùbá lẹ́kọ̀ọ́, wọ́n gbalẹ̀ lọ́wọ́ Yorùbá lẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ yẹn yàtọ̀ síra wọn. Iṣẹ́ àwọn mọ̀dàrú àwọn olóṣèlú eléyìí o, kí ló dé fà ni wípé wọ́n ní ìgbà tí àwọn ará wa gan, àwọn olóṣèlú wa ń fìyà jẹ àwọn èèyàn wa láyé EndSARS. Sọ̀rọ̀ mi yé yín?
Mo wà pẹ̀lú yín, sà.
Nǹkan tó yẹ ká ṣe wọn ṣe up till today. Kó tó di pọ́sẹ̀lú dé yìí, kó tó di pé wọ́n dìbò yìí, Gómìnà Sanwó-Olú ó sì ń sọ pé wọn ò pààyàn. Bàbá Kọ́lú, I mean bàbá Tinubu, bóyá ti Tinubu nílẹ̀ ń pè wọ́n, ó wá ń gbà yẹn, ó lóun ní jàgàbá, ó ní àwọn tó wà níbi tán ti ń ṣe EndSARS, ó ní kí wọ́n wá wá bẹ̀. Àwọn ti wò ó pé wọ́n ṣe ń forí àwọn èèyàn gbà pààrọ̀, wọ́n tún máa forí àwọn èèyàn gbà pààrọ̀ tó ṣèlú tí yóò ṣe tí kọ́lẹ̀ election lè bá dé ni. Ìgbà tẹ́lẹ̀ election lè wá dé, ó wá gbà gbogbo wọn lẹ́nu. Lẹ́kùlé bàbá gan, lẹ́kùlé Tinubu gangan, wọ́n la bàbá mọ́lẹ̀ ń bẹ̀. Almost everywhere wọ́n la bàbá mọ́lẹ̀ ń bẹ̀. Àwọn èèyàn wọn rò pé bóyá àwọn Ìgbò ló dìbò. Kì í ṣe Ìgbò nìkan ló dìbò, Àràbà. Yorùbá gan dìbò. Ẹni tí ogun bá jẹ alágbọ̀nrí ló máa mọ̀ròyìn ogun rò, Àràbà. Tó bá bí léèrè wípé báwo lójú ogun ṣe rí, á wá sọ fún wọn pé ogun ń bẹ lọ́hùn ọ̀ ẹnu tí egun ti yá lágbọ̀n kò lè pe ọ̀ hahaha mọ́. Sọ̀rọ̀ níye yín ìyẹn bẹ́ẹ̀ ọlọ́run púpọ̀. Ṣé ẹ rí gbà tó wá di pé wọ́n rí ibi tí owó aago òṣèlú ń lọ, ìpè election ń lọ, ló wá jẹ́ kó gbé gbogbo propaganda yìí jáde. Èmi mọ́dé bàbá Ojukwu ní Ìkòyí, Bilaska Villa. Ilé bàbá Kennedy Líjúkú ó wà ní Ìkòyí. Kílọ̀bù kan lòun àtàwọn àbúrò mi wà tó ti mú títọ́ ti ń gbádùn ní club house ní Ìkòyí lọ́hùn. Wọ́n ti wà tipẹ́tipẹ́. Àwọn Ìgbò tí ń bá wa gbélé Yorùbá ọjọ́ tipẹ́. Ìkí ìyẹn ọlọ́run púpọ̀. Ẹ jẹ́ ká wo àwọn Ìgbò tá à ń pariwo yìí. Economic hub Èkó, àwọn Ìgbò ló fọ́ọ̀kì bulk of it. Alábà computer village, Ìgbò ni. Ọládìpọ̀, Ìgbò ni. Àwọn Alábà, Ìgbò ni. Kò tó wá máwọn ṣọ́ọ̀bù kéréje kéréje tó wà ní Òbígbò, ní Mushin, àwọn eléyìí tó wà ní Sọnà, tó wà káàkiri. Kí làwọn èèyàn wá ń ṣe? Wọ́n ń ta àlòkù bàtà ní Ìdúmágbò, wọ́n ń ta àlòkù bàtà ní Òkè Àrín, wọ́n ń ta àtíkè, wọ́n ń ta bọ́ǹfìtà, tá gbogbo dáadáa yẹn ní gbogbo èmi làwọn inú Martin Street yìí kàkà káàkiri ẹ̀rẹ̀. So Èkó ti wá, Ìgbò ti ń bá Yorùbá gbé ọjọ́ tipẹ́. Ìjà ló dé lórí ìdòwe. Gbogbo àwọn dáadáa kẹta wá ń gbọ́dọ̀ tó wá di pápọ̀lọpọ̀ gan òrónú. Tọ́rọ̀ mi yé yín, tó wá di páwọn olóṣèlú wa ń forí ara wa gbára wa. Ẹnìkan tó ṣẹlẹ̀ yìí, bó ṣe wù kán pariwo tó, ó ti sú àwọn èèyàn. Bàbá àti bí tó rú èkó fọjọ ọdún 8 kò kọ́ sùn kankan o. School nọ́ọ̀sì tó wà bẹ́ẹ̀, ó fi ṣe TVC ní o. Ẹ̀yin ẹ jẹ́ ká wò ó níbi ayé rìjẹ́tì wọn ni, ayé ò fẹ́ wọn ni. Wọn ò wá mọ̀ kẹta fẹ́ ṣe mú ní wọ́n fi ń pariwo ní wọ́n ń lọ́ọ̀mù Yorùbá ní ṣẹ̀ ń pọ̀ mọ́ ọ̀rọ̀ Ìgbò àti Yorùbá. Ẹ̀yin ẹ wo Ìbàdàn, ẹgbẹ́ ilé wa ní Sábúwà Ìbàdàn. Wọ́n ti ń jọba Yorùbá, Haúsá ti ń jọba ní ilẹ̀ Yorùbá ọjọ́ ti pẹ́. Wọ́n ti ń jẹ Igwe ilẹ̀ Yorùbá ọjọ́ ti pẹ́. Bàbá ọ̀rẹ́ nìkan ló jẹ olórí ọba ilẹ̀ Ìgbò ní Victoria Island, ní kínní ní Island lẹ́kọ̀ọ́.
But hello, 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 sir.
Nígbà táwa wà ní kéékèèké.
Hello sir, daddy. Hello sir. Mo kàn fi ní ìbéèrè kan tí mo fẹ́ bí ní aspect ibẹ̀ yẹn ni. Ó ní wípé ẹni wọ́n ti ń jọba Haúsá, wọ́n ń jọba Ìgbò bọ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ Àràbà, kí ló ṣe kó rí bẹ́ẹ̀?
Yes, sir.
Lẹ́yìn ìgbà kan tó rí pé Yorùbá nation dé, one nation là ń pera wa, one Nigeria là ń pera wa náà. Sọ́dọ̀ mi yẹ yín, mo rántí 1981, bàbá Ajásìn, Adékúnlé Ajásìn l'Ondo State, wọ́n ní surplus teachers, wọ́n dẹ̀ kó teacher fáwọn fún Kájíwá ní Sókótó. Ọ̀rẹ́ mi tó lọ sí tíṣà bẹ́ẹ̀ ní Sókótó, olówó mi lónìí. Sọ́dọ̀ mi yẹ yín, ìgbà tẹ́mi náà fi wáyò láyé àwọn Michael, àwọn bọ̀dá yẹjú Adégbìtẹ́, àwọn Kúnlẹ́jọ, àwọn bàbá ọba nífẹ̀ẹ́, bàbá ọ̀gá mi ní John Rọ́pò Kúrúsì. Bàbá mi yẹ yín, bọ̀dá mi kankan, ẹ̀gbọ́n mi tó jẹ́ bàbá wa ní ìsìn, Chief Kúnlé Adélékè, àwọn ní general manager. Ìgbà tá à ń ṣe program, àwọn àtàwọn ríbà rédíò, Àtàwọn rédíò kọ̀ọ̀kan láwájọ ṣe program nìbàdàn, rédíò wa orí akéde lórí Tàbàsọ̀run. Kí ló ń sọ? Àwọn olóṣèlú ló ń dà wá rú, ẹgbẹ́ yẹn kan dà wá rú. Ọ̀tọ̀ ní Yorùbá Nation, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ òṣèlú. Kí wọ́n kí àsìkò tó rí wọn, orí wọn ti dàrú, orí wọn ò pé wọ́n lè wá rí mọ̀ lulẹ̀, wọ́n wá mú Yorùbá Nation, wọ́n dàrú, wọ́n dàrú ìṣèlú. Ọ̀rọ̀ kan jẹ́ sọ tí mo rí ni wípé àwọn Yorùbá Nation gẹ́gẹ́ tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, irú wà wá, ó ti dà sáwọ́, ó ti dàdàlú. Àwọn tó ń ṣépè, tó ń ṣépè yẹn, gbogbo àwọn tó ń ṣépè yẹn, orí ọmọ wọn náà máa fi gbé. Bí ọmọ àdèkẹ́ tó ń gbé, ọmọ àdèkẹ́ tó máa ń sọwọ́ tàtà, tó ń gbé kè, tó ń gbé lárúbá tó máa ń ṣépè tó mi yẹ yín. Ọ̀rọ̀ ọ̀tọ̀ lọ́rọ̀ Yorùbá Nation, ọ̀tọ̀ ọ̀rọ̀ pé Yorùbá ń bá Ìgbò gbé, Haúsá ń bá Ìgbò gbé. Ẹ bá Musa bó nìbàdàn ní ibẹ̀ láti ìgbà kan skala wà. Òun ẹjọ́ bá nígbà tí jọ ń gbé, mo dáwọn ọmọ Haúsá bọ̀ rẹ̀, wọ́n lè ti ń dábọ̀ ìgbà síkẹ́ ẹmú yẹn kúrò. India wọ́n ti wà láàrin Ìbàdàn láti pẹ́ láyé Gbági. Wọ́n pe máa nǹkan ní àìmúdà. Kò sẹ́ni tí ó fẹ́ ra bàtà tàbí tí ó fẹ́ ra sọ tí ò lọ sí àìmúdà ní Gbági láyé ìgbà yẹn. Ó sì bí sì lẹ́tọ̀ wá ń pariwo yóò bá ti ń bá Ìgbò gbé mọ́ 100 years ago. Kí ló bá sọ? Àwọn èèyàn bá ti ní pariwo, wọ́n ń gbé bà, wọ́n ń gbé jáde. Ẹ jẹ́ kí dìbò léyìí. Báwo ni wọ́n bá wà tí ò dáa? Wọ́n kúrò bẹ́ẹ̀ kí n tẹ́tẹ́ kí Sanwó-Olú wọlé náà. President Sowore ó ní candidate. Àwọn èmi ẹ̀ ọba àwọn ní candidate. Ó ti wá ti bọ́ wá ti pé wọ́n wá fẹ́ jẹ́, wọ́n ní mọ̀ pé kí ní ìfẹ́ lọ́wọ́ Tinubu, wọ́n ní mọ̀ pé lọ́wọ́ MC Ọmọ MC Olúọmọ. Mi ò rí bá wí pàtàkì ní bọ̀bọ̀ yẹn. Bọ́n ṣe ń pariwo èkó jẹ́ tọ́ọ̀dì kan ló jẹ́ tọ́ọ̀dì. Èèyàn tó lẹ́mọ méjìlá Amẹ́ríkà bíi ó máa yá ṣe é jẹ. Sọ́rọ̀ mi yẹ yín, táwọn ń bú wọn, tó ń bú wọn, tó ń gbé ìlàwọ̀ wá sí kò yẹ kán bú wọn, iṣẹ́ wọn ni wọ́n ń ṣe. Ẹgbẹ́ yẹn káwọn olóṣèlú forí alágbára wa. Igbó àti Yorùbá ti ń gbé tipẹ́. Bàbá wa níwò Abdulrasheed Adéwálé tó fi àwọn ìjọba níwò. Gbogbo ní nǹkan ṣe bí wò ní nǹkan pẹ̀lú ẹran màlúù. Ó ti wù kó nílẹ̀ Yorùbá lónìí. Ìwò dàbẹ̀ ní pọ́nmọ̀ nípa ẹran ju àwọn yòókù lọ. Ẹgbẹ́ jẹ́ ká wá rú wọ́n ní sàn ọ̀tọ̀ kí wọ́n ní tá bá fẹ́ gba Yorùbá wa, ẹ jẹ́ ká gbà kára máa sílọ wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ̀ lẹ́ẹ̀kan lù pẹ̀pọ̀ mọ́ṣẹ̀lú.
All right. Àmì.
Sọ̀rọ̀ mi yẹ kí mo láìkí lẹ́sẹ̀ sí program yín lọ.
All right, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir. Yes sir. Ẹ tún gbọ́ nǹkan tí àwọn daddy yẹn sọ. Wọ́n láwọn olóṣèlú ló gbé propaganda ló gbé wá. Ok, ẹ̀yin tí mi tí ráyè gbé pé yín, ẹ má bínú, ẹ tún máa gbìyànjú, màá tún gbé ìpè tiyín náà. Ẹ gbìyànjú. Mo sì ní bí ìṣẹ́jú bíi mélòó, ah, mo ní bí ìṣẹ́jú bíi 10 sí i tí mo fẹ́ lò lórí ètò. Tí n bá rí yín tẹ́ bá pè mí, màá gbé ìpè yín. Ohun tá à ń sọ̀rọ̀ lé lórí, torí ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ó ń lọ̀rọ̀ lẹ́tà kan tó ń trend káàkiri báyìí, ń bẹ lórí social media, lórí ọ̀rọ̀ baálẹ̀ kan tí wọ́n ní wọ́n sack ní Ìbẹ̀jú Lẹ́kì. Lẹ́tà yẹn lẹ̀ ń wò yìí, sack letter tí wọ́n fún baálẹ̀ yẹn, òun ni mo gbé sójú screen tẹ́ ń wò yìí. Bákan náà, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ ECOWAS, ẹnìkan kan tiẹ̀ comment kan sí wípé ECOWAS court tá à ń sọ pé àwọn mọ́là ló dominate ẹ o, pé àwọn Fúlàní ló dominate ẹ, but mi ò sọ pé rọ́lẹ̀ pa, ṣùgbọ́n the three panel tí wọ́n jókòó lórí ẹjọ́ yẹn, I think ẹni tó lead the panel yẹn, ọmọ Yorùbá ni, Dúpẹ́ Àtókí, ọmọ Yorùbá ni. Àwọn méjì míì tó dẹ̀ wà pẹ̀lú ẹ̀, wọ́n ń sọmọ Nàìjíríà rárá. I get they are from other countries. Mo kàn ń gbìyànjú láti ṣàlàyé ẹ̀. Kí dẹ̀ nílé ẹjọ́ sọ? Ilé ẹjọ́ ní gbogbo àwọn tí wọ́n wá represent Yorùbá, tí wọ́n láwọn wá represent Yorùbá yẹn, wípé gbogbo Yorùbá kọ́ náà wá represent, wípé nínú gbogbo argument wọn pé àwọn ò rí àwọn proof tí wọ́n kó wá, pé àwọn ò rí proof wípé ibi tí gbogbo ọmọ Yorùbá ti fẹnu sọ, tó ti fi ẹnu papọ̀ wípé àwọn làwọn rán wọn, wọn láwọn ò rí, pé wọ́n rí proof fáwọn, wípé automatically they are not representing the whole Yorùbá. Nǹkan tí ECOWAS sọ nìyẹn. Ẹ jẹ́ kí n gbé ìpè náà, kí n gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ. Hello sir.
Ọmọ rẹ kú o, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ sir.
Ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́wọ́ bá wa tó.
Àmín sir.
Ẹ Ọlọ́run ọba nìkan náà ní í ṣe gbogbo nǹkan, àwa ìdáhùn kan gbìyànjú ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kò mọ ibi tí ọjà sí.
Àmín.
Àmọ́ nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé ìgbà yìí làárọ̀ àwọn olóṣèlú.
Ìgbàjẹ́ ń lé wa dìgbàdìgbà lẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ ká ṣe rálì tá à ń ṣe tán pa àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, tí wọn ò rí gbà náà, ṣé Sanwó-Olú ó yẹ kó dá sí? Ọwọ́ adi pé wọ́n fẹ́ wá kàn án sí, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀ káàkiri. Àwọn tá a jẹ́ Yorùbá Nation gan, àmọ́ nǹkan tá à ń ṣe o. Ó yẹ ká dá lé ní, kò yẹ ká dá sọ̀rọ̀ ìṣòro rárá rárá. Ibi tá a bá ń lọ ló yẹ ká kọjú sí. Ẹ kí là ń dá sọ̀rọ̀ ìṣòro tá a mọ̀ pé àwọn kan wọ́n ti faramọ́ àwọn olóṣèlú, wọ́n ti sá lọ sọ́dọ̀ àwọn olóṣèlú o. Àwọn olóṣèlú ló sì ń dàrin wa rú, àtún wá ń sá lọ sọ́dọ̀ wọn. Ẹ jẹ́ káwọn àti àwọn Yíbò ọmọ fà. Tani sọ pé àwọn Yíbò máa gbè kó máa lọ? Wọn mọ nǹkan táwọn Yíbò ṣe lẹ́kọ̀ọ́ ni. Wọn mọ iṣẹ́ ńlá ńlá tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́ ni. Sá àwọn Yorùbá mélòó ní wọ́n ṣe lẹ́kọ̀ọ́, ní wọ́n ti ṣe, ní wọ́n ń tajà lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé wọ́n lówó lọ? Ẹ gbogbo nǹkan tí wọ́n sọ yẹn, wọ́n kàn sọ tiwọn ni. Nítorí Ọlọ́run fẹ́ ṣe, Ọlọ́run ó ṣe. Kí Sanwó-Olú náà múra, àbí kíní jẹ́ náà, kí kóun gan múra láti ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ dáadáa, láti gbìyànjú ara rẹ̀. Kí lọ́kàn wá Yorùbá Nation gan níbẹ̀ gan? Ibà aláàfin ìṣòro ni. Kí lọ́kàn wá táwọn ń ṣe?
Hello sir, hello sir, hello sir, ṣé ń gbọ́ mi? Ọ̀rọ̀ Sanwó-Olú kọ́ là ń sọ bí o. Ṣé ẹ bá mi bẹ̀rẹ̀ ètò?
Àmọ́sẹ̀ wọlé ni ẹ̀jẹ̀
Ẹ̀hẹ́, mi ò, I'm not talking about ọ̀rọ̀ Sanwó-Olú bí. Èmi ò sọ̀rọ̀ òṣèlú bí. Tó ẹ pé ẹ bá mi bẹ̀rẹ̀ ètò, ẹ lọ gbọ́ ètò yẹn láti bẹ̀rẹ̀, ẹ lè get nǹkan tá à ń sọ.
Ok.
Yes sir.
Ok, ẹ ṣeun.
All right sir.
Ẹ kú ní.
Yes sir. Yes sir. Ẹ̀yin tí ẹ bá tí ì wo ètò láti bẹ̀rẹ̀, ó better kẹ́ lọ wò ó láti bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ bá tẹ́ ti wà pẹ̀lú mi láti gbà tá ti bẹ̀rẹ̀ ètò, ẹ rí i pé ọ̀rọ̀ bóyá ọ̀rọ̀ Sanwó-Olú àbí kankan kọ́ là ń sọ. Ọ̀rọ̀ bíi tí àwọn ọba, àwọn bàbá, àwọn àgbààgbà tán ti kùnà ibẹ̀, that's ẹ lọ ẹ get. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń join mi, ẹ lọ gbọ́ láti bẹ̀rẹ̀. Ibi tí a mẹ́nu lé nìyẹn pé kí ló sún wa débi tá a wà yìí, tó wá ṣẹ̀ṣẹ̀ di pé wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ń kọ lẹ́tà wípé àwọn sack baálẹ̀ kan, àwọn sack baálẹ̀ kan. Torí ẹ̀ ló jẹ́ kí n po yẹn wípé àwọn bàbá wa sọ pé amúkùn wọn lẹ́rù ẹ wọ amúkùn wa sọ pé ẹ kàn ń wò sálẹ̀ ní àbí òkèlè ń wò, ẹ wò sálẹ̀ ní. Ọ̀rọ̀ yẹn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Torí ẹ jẹ́ àwa tí wọ́n pé ẹ bá ṣẹ̀ṣẹ̀ join tá àti get, ẹ já gbìyànjú ká mọ nǹkan tí à ń sọ before we comment. Ẹ̀yin tẹ́ bá tún fẹ́ pè wá, mò ń retí ìpè yín. Ok, ẹ jẹ́ kí n gbọ́n táwọn náà fẹ́ sọ bá a ṣe ń tẹ̀síwájú. Hello.
Hello.
Yes sir.
Láti Amẹ́ríkà ni èmi ń sọ̀rọ̀, a fẹ́ dá sí ètò ni.
Ẹ ti wà lórí ètò.
Ẹ n tó tí mo ń tí mo èmi fẹ́ dá sí níbi ètò yìí ni pé àwọn ọba wa, àwọn ọba yẹn ni wọ́n ti sọ wá di oníyẹ̀yẹ́ láàrin gbogbo ní Nàìjíríà. Ẹ jẹ́ wo ohun tí ọba Elégùṣì sọ ń pa ọ̀rọ̀ Yorùbá. Ọba Elégùṣì sọ pé Èkó is a part of Yorùbá nation. Ẹ rò pé ọba Elégùṣì yẹn ti ẹ̀rù kọ́ ka ìtàn rárá àtọ̀. Ọba tiẹ̀ kéré, ó yẹ kó yóò tí ò mọ títí. Ó yẹ kó lọ ka ìtàn náà. Ẹ rí, àwọn ò tí ì kéré púpọ̀ nígbà tí àwọn bàbá Awólọ́wọ̀ fi ṣe Premier Western. Ẹ rí nígbà yẹn, kòkó, obì, nǹkan kan, epo pupa ní bàbá Awólọ́wọ̀ fi ṣe ọrọ̀ ajé ńgbà yẹn. So ibi wọ́n sì ti ń rí àwọn kòkó wọ̀nyí, kì í ṣe Èkó ni wọ́n ti ń rí o.
Bẹ́ẹ̀ni.
Kódà gan kì í ṣe ẹ̀yìn Ògùn State wọ́n ti ń
Bẹ́ẹ̀ni, Èkìtì, Oǹdó.
Wọ́n ti ń rí, ẹ jẹ́ ń júwe fún yín, wọ́n rí ní Ọ̀ṣun. Wọ́n rí ní Ọ̀yọ́, wọ́n rí ní Èkìtì, Oǹdó, kò yé. So nígbà tí bàbá Awólọ́wọ̀ tó bá ṣòwò tó jèrè kókó yẹn tán, wọ́n wá lọ fi dá industrial estate sílẹ̀ ní Ìkẹjà mọ́ gbogbo tó jẹ́ Èkó nìsín yẹn, with the exception of Ìsàlẹ̀ Èkó tó dá industrial estate sí. Okay, which mean pé owó Western Region náà fi tún Èkó ṣe. Tí àwọn wá ń gbà ṣe àṣì tí wọ́n fi ń gbà bíi tax báyìí nísìnyí lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n sọ pé ẹ̀yin ṣe part of Yorùbá Nation. Ok, tí wọ́n bá yọ ẹ̀yìn Ìkẹjà nǹkan kan kúrò níbi ẹ̀yìn ní irú Èkó wá sí kíní tí mo ló tún mọ́ ní ó jẹ́ Lagos. So àwọn ọba wa náà ni wọ́n ti fi awọ́lẹ̀, Kò yẹ báyìí nísìnyí. Ọlọ́run ọba, àwọn ọba olóṣèlú, Ọlọ́run ọba aláàánú yóò sì kúkú gbà wá lọ wọn lẹ́mi ṣe ń wò. But a kàn ṣe rí nígbà yẹn, nígbà wà kékeré yẹn, àwọn brọ́dà wa tẹ́ jáde secondary school, wọn láwọn lọ sí àwọn wáṣẹ́ lọ sí ní eré àkẹjà yẹn. Ẹ wò Guinness bẹ́ẹ̀, textile industry bẹ́ẹ̀. Kíní kí lẹ́tí pé Michelin bẹ́ẹ̀, Dunlop bẹ́ẹ̀. Òye tí gbogbo àwọn èèyàn tí àwọn èèyàn ríṣẹ́ sí ń bẹ̀, kó tẹ́ bá sáà ti kúrò gan primary six ríṣẹ́ ń bẹ̀ àti wọ́n sọ secondary school bọ̀ nísìnyí báyìí tó nísìnyí bẹ́ẹ̀, wọ́n wá káàfù bẹ́ẹ̀, wọ́n káàfù gbogbo Ìkẹjà nǹkan gbogbo táwọn lọ́wọ́ sí yẹn, wọ́n ti káàfù ẹ̀ sí Èkó báyìí. Àwa tá wá, àwa tó yẹ pé ọ̀dọ̀ wa ní ẹ ti rí kòkó jẹ́ fi lọ tún ibẹ̀ ṣe, èyí wọ́n sọ pé ẹ àbádọ́n wa pé ẹ̀yin Èkó ò ní dá Èkó ti dá dúró fún rẹ̀. Ọ̀rọ̀ ọbẹ̀ Elégùṣì yẹn kò ìròpọ̀ mọ̀ tí ọba mọ̀ tẹ́ kó lọ bá àrọ́bá o. Ẹ gbọ́ ṣé ẹ sọ yẹn, ẹ máa bẹ́tò ìṣòro.
All right, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ok, bá ṣe ń tẹ̀síwájú, mo rí gbogbo ẹ̀yin èèyàn wa ò tẹ́ ti ń darapọ̀ mọ́ wa. Victor Ajílẹ̀yẹ, mo rí yín, mo kí yín o, ẹ ṣeun. Àtìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò náà ti wà pẹ̀lú wa ń bì. Bákan náà, oe ìkan nínú àwọn olólùfẹ́ wa tí wọ́n ń fi wá ṣeré ni, mo rí ẹ̀yin náà, mo kí yín dáadáa. Ọládélé, mo rí ẹ̀yin náà, mo kí yín. Ìjà Tọ́lá Martins, Adó Ọdẹ ọ Adó Òde, ẹ má bínú bí mi bá pè dáadáa, mo rí yín, mo kí ẹ̀yin náà o. Titus Fádẹ́bí, mo rí yín, mo kí yín. Wálé Ikújuni, mo rí ẹ̀yin náà o. Bákan náà, Kẹ́hìndé Hussein Salmonu, mo rí yín o. Sẹ̀rífà Àtàgbábíàká, mo rí yín. Alhaji Àrẹ̀mú Alákùfọ́ Ìbàdàn, mo rí ẹ̀yin náà, mo kí yín. Florence Adédèjì, mo rí yín, mo kí yín. Bákan náà, Akeem Taiwo Sanusi, mo mọ̀ rẹ́yìn náà o, mo kí yín, ẹ kú gbogbo ìgbà. Àpáta Olúṣẹ́gun, mo rí yín. Elizabeth Adésànyà, mo rí yín. Abdulkareem Salmon, mo rí ẹ̀yin náà. Gbogbo yín pápátá ni mo rí tí mo dẹ̀ ń kí. Arásanmi Rasheed, mo rí ẹ̀yin náà, mo kí yín o. Ta ló tún wà níbí? Àwọn èèyàn pọ̀ níbí tí mi kàn ti ẹ̀ ta. Lita Kum, mo rí ẹ̀yin náà, mo kí yín. Hype Man Bẹ́sì, mo rí ẹ̀yin náà, mo kí yín. Pẹ̀lú àwọn gbogbo ẹ̀yin tẹ̀ẹ̀kan tí ẹ̀ comment tẹ́ wà níbí tí a jọ ń ṣètò yìí tètò fi ń dùn, gbogbo yín pátápátá ni mo rí tí mo dẹ̀ ń acknowledge yín, tí mò ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú gbogbo ìgbà wa. Ṣùgbọ́n gbogbo láríjà ń tà ń sọ látàárọ̀ náà pé kí gbogbo àwọn ọmọ Yorùbá, Ṣọlágbadé Adéyínká, mo rí ẹ̀yin náà, mo kí yín. Gbogbo yín pátápátá ni mo kí. Gbogbo àwọn ọmọ Yorùbá, ní tèmi máa sọ ṣe rí ìgbà tí jẹ́ Ọlọ́run ó gbalẹ̀ Yorùbá fún wa pátápátá tá kò nù òde, ọwọ́ Ọlọ́run nìkan ló wà o. Ọlọ́run gbọ́, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run ló mọ that time, ṣùgbọ́n àwa nígbàgbọ́ nú ẹ̀ pé ó máa wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni, ìdí nìyẹn tó yẹ pé àfi gbọ́dọ̀ ẹ jẹ́ kí gbogbo àná ibikíbi tá a bá wà, ẹ já máa gbé ìgbésẹ̀ ká máa kópa tiwa. A nípa tá a gbọ́dọ̀ kó, torí tá a bá tètè kópa tó yẹ ká kó báyìí, ibẹ̀ ti ráwọn ọba tó ti ń fi kíní joyè. Ní tó kàn dùn mí ni pé ṣé irú ìlú yẹn, ṣé kò sáwọn àgbààgbà ń bẹ̀ ni? Ṣé kò sáwọn àgbààgbà ń bẹ̀ ni? Àwọn àgbààgbà kan máa ń wà lùlù ńgbà yẹn, ibùn tọ́ba bá fẹ́ gbégbèsè tí ò dáa, wọ́n máa tákù ẹ̀. Ibo nirú àwọn àgbààgbà yẹn, ibo náà wà? Torí ẹ̀, gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ já jí o. Gbogbo wa pátá la níṣẹ́ tá a máa ṣe, kíni tá a máa ṣe. Ìgbà tí ire Yorùbá bá dé, ó máa dé. A kàn lè mọ́ mọ́ àdé actual time tó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ìgbà yòówù tí yóò bá wù kó dé, lágbára Ọlọ́run, gbogbo alájọ jèrè ẹ̀. Ẹ̀ ní dòkú, èmi náà ò ní dòkú. Ẹ̀ ojú wa ló máa ṣe, ojú wa ló máa ṣe lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin èèyàn wa tó yẹ pé gbogbo ìgbà ẹ ìjọ́rọ̀ wa ó sú yín, àbá títí jáde, ẹ tó ti wá wò wá nínú gbogbo kátikàti tá à ń sà ń sọ náà, ẹ̀ ń sì ń rọ́gbọ́n díẹ̀díẹ̀ mú jáde, ẹ̀yin náà tó wá ẹ̀ tún yá wa lọ́gbọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ rírì yín. Ìgbà tó ògo ilẹ̀ Yorùbá bá dé tán, wọn ò ní fẹ́nikẹ́ni ṣàwátì.
láàrin wa láṣẹ Èdùmàrè. Ẹ wo ibi tí àárí mọ rèé fún ti tòní. Ẹ tó bá tún dìgbà míì, á tún pàdé lórí ètò tí mo pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Ẹ bèbè orí ètò láti mú gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ wá. Mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo wa. Lágbára Ọlọ́run, ibikíbi tí gbogbo wa wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ìbànújẹ́ kéré ó pọ̀ kò ní kángun sọ́dọ̀ wa. Àwa tí a dẹ̀ wà nílùú òkèrè, gbogbo apáta lákèrè òkò délé. Gbogbo ẹni tẹ́ bá sì wà lórí ìkànnì wa tẹ́ tí subscribe, ẹ mọ́ gbàgbé, ẹ bá subscribe sórí ìkànnì wa kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn news update àti gbogbo àwọn ètò tá à ń ṣe lóríṣiríṣi. Ẹ wá mọ́ gbàgbé láti on notification bell yín, ẹ kíní tó dàbí aago wájú notification bell yẹn, ẹ níwájú subscribe button yẹn, ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, anytime tá a bá ń ṣètò, á tètè máa notify yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa mọ̀. Ẹ ṣeun gan-an, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ilẹ̀ Yorùbá yóò dáa, ó máa dáa, ọ̀tá kan ń gbógun ni. Ẹ ṣé o, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn.